President Ọmọkọrẹ́, interim president, àbùkúta aláṣejù, ẹ̀dá tó sọ pé kò sírù òun, ẹ sọ pé irọ́ ló ń parú ẹ̀dá wà. Ṣé ẹ mọ̀ pé nínú movement a wà, à ń pèpè fún ìran Yorùbá rẹ̀, ń pèpè fún àjọṣepọ̀. Àwọn méjì tàbí mẹ́rin kan kóra wọn jọ, wọn náà fẹ́ tẹ̀rí gbogbo ọmọ Yorùbá jọ. A ti wà ní battle to finish. Ibikíbi tó bá máa já sí, òun náà ló máa já sí. Battle to finish. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nation, gbogbo ẹ̀yin ọmọ indigenous Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀, dídùn lọsàn máa so. Ọmọkùnrin máa unite gbogbo wa. Iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, àwọn ọlọ̀tẹ̀ lójú máa tì. Ẹja sáré lọ kí n má bàa gbà yín lákòókò, torí pé èdè tí lè ní jẹ́ kí ni mo ti pè yìí, ọmọ ẹni abẹ lọ́wẹ̀. Ẹ ó yá o, ẹ máa bá mi, ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Ọmọkọrẹ, torí ó fi èní lè ní jẹ́ mo mọ̀ pé tí ń gbọ́ lọ níbi kan, ṣùgbọ́n ẹ jẹ́ kèmi náà gbé ń bí. Ó yá.
Ọlọ́run Olódùmarè, ọba àdẹ́dà, àwọn àṣẹdá, ọba tó ní gbogbo agbára ní ìka ọwọ́, Elédùmarè tí ò ní bẹ̀rẹ̀ tí ò sì ní òpin, tó dá ìran ọmọ aládé gẹ́gẹ́ bí ìran àkọ́kọ́ láàrin gbogbo ìran ní àgbáyé, tó sì ti ìran ọmọ aládé lẹ́yìn pẹ̀lú
Tó bá clear lọ́hùn, kẹ́ jẹ́ kí n gbọ́ ẹ̀yin èèyàn wa, ẹ má bínú.
Àwọn ọmọ aládé kí a padà sílé sí orí ilẹ̀ àwọn baba ńlá wa, kí gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo kí ó máa jẹ́ ti Elédùmarè lórí ìran ọmọ aládé ní ìgbà gbogbo. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko àti lẹ́yìn odi. Mo kí gbogbo ọmọ Yorùbá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti ní àgbà, ẹ kú ìpòǹgbẹ orílẹ̀-èdè Yorùbá. Mo kí gbogbo yín fún iṣẹ́ takuntakun tí olúkálùkù wa ti gbé ṣe kí a lè bẹ̀rẹ̀ ìjọba wa ní kíákíá. Bẹ́ẹ̀ sì ni mo sì kí gbogbo ẹ̀yin tí ẹ ti náwó, tí ẹ ti nára lórí ìrìn àjò yìí. Olódùmarè á san ẹnìkọ̀ọ̀kan yín ní ẹ̀san rẹ̀. Ohun tí ẹ sì torí ẹ̀ náwó nínú kòsíkòsí, mo ní àrídájú wípé dídùn báyìí ni ọsàn máa so. Ẹ kò sì ní kábàámọ̀ ìdí tí ẹ ṣe náwó wọ̀nyí láṣẹ ti Èdùmàrè. Lónìí, gbogbo èèyàn ọmọ aládé, àwọn ọ̀rọ̀ pàtàkì méjì ni mo wá bá wa sọ. Àkọ́kọ́, ìkan dá lórí gbogbo ìrìn àjò mi láti Amẹ́ríkà tí mo ṣe encounter Jimmy Abiodun, èyí tó ń pè ní Black Lion, ní 2023, tí mo sì wọnú ìrìn àjò ní 2024 títí di àkókò tí mo wà yìí ní 2026. Ọ̀rọ̀ mi kejì, ó dá lé lórí Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá tí wọ́n sọ pé àwọn yọ mí gẹ́gẹ́ bí olórí adelé ti ìjọba olómìnira tiwantiwa ti orílẹ̀-èdè Yorùbá. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé àti tó wà ní igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Yorùbá kí ẹ farabalẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ mi yékéyéké. Kí n tó gbénu lé ọ̀rọ̀ mi, mo ṣe ìbúra fún àwọn alálẹ̀ wípé gbogbo ohun tí mo mọ̀ nínú ìrìn àjò yìí pátá òun ni màá sọ fún gbogbo ẹ̀yin ọmọ aládé, tí mi ò sì ní fi igbá kan bọ̀kan nínú, wípé ṣùgbọ́n tí n bá fi igbá kan bọ̀kan nínú, kí àwọn alálẹ̀ kò ṣe mí ṣùgbàṣùgbà. Ṣùgbọ́n tí gbogbo ọ̀rọ̀ tí n bá sọ níbí yìí lónìí bá jẹ́ òtítọ́, gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí bá wí pátápátá ní kí alálẹ̀ ṣe ní ṣùgbàṣùgbà o, pẹ̀lú àṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀, èmi àti Jimoh Abiodun tó ń pè ní Black Lion, a ò mọ̀ra rí. Orí ìkànnì Ṣóyẹ Kórí Bẹ́ẹ̀ ni Jimmy Abiodun ó ti meet pẹ̀lú ìyàwó mi nínú comment section nígbà tí ọ̀gbẹ́ni kan tó ń pè ní Ìgè tó gbébọn jáde.
Àwọn eléyìí, ẹ bá má fi ẹ ó tí ì lè, ẹ jẹ́ ká play kínní yìí, ẹ jẹ́ ká play kínní, gbogbo lè ń gbọ́. Ẹ ní sùúrù, a tí ì lè gbà kọ́ ọba, ẹ jọ, a lè gbà kọ́. Ókè, máa kùn.
Lórí àwọn world media, nítorí pé mo send message láti defend Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá ní ìgbà yẹn, tí ọkùnrin kan tó ń pè ní Àròpọ̀ Eré gbé nọ́mbà mi tó sì display ẹ̀ sí orí gbàgede tí wọ́n máa wá mi kiri torí pé mo make irú comment yẹn, tí ìyàwó mi sì sọ fún Black Lion láti lè interfere through ìyàwó mi bí ẹ̀mí àti Black Lion bí a ṣe encounter ara wa nìyẹn. Mi ò mọ̀ rí, àríra rí, orí fóònù nìkan láti máa sọ̀rọ̀. Nígbà tí Black Lion rí pé mo ní ìgbàgbọ́ gidi gan lórí ohun tí màmá Modúpẹ́ Ọlá gbé dání nígbà náà, nípasẹ̀ ìyàwó mi yìí náà lórí fóònù ni Jimoh Abiodun tún pè ìyàwó mi wípé wọ́n nílò àwọn orúkọ tí Mrs. Modúpẹ́ọlá Onítìrí fẹ́ gbàdúrà lé lórí nígbà tí wọ́n wá ẹni tó máa tó lórí adelé, nítorí pé ìrìn àjò ẹ̀mí ni ìrìn àjò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sọ ní ìgbà gbogbo tí wọ́n bá bá gbogbo àwọn ọmọ aládé sọ̀rọ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n ní àdúrà tí wọ́n gbà wípé èmi ni Ọlọ́run mú fún iṣẹ́ yìí, wípé àwọn ọmọ Yorùbá sì máa ṣe dáadáa fún mi, wípé mo ti rí àánú gbà, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí máa palẹ̀ mọ́ láti máa lọ sí orílẹ̀-èdè Yorùbá, wípé gbogbo ìran ọmọ aládé ló rán mi níṣẹ́. Bí wọ́n ṣe fà mí kúrò lẹ́nu iṣẹ́ mi nìyẹn ní 31st of March 2024. Bó tilẹ̀ jẹ́ wípé decision tó le fún mi ni láti take, láti fi ìyàwó mi àti àwọn ọmọ mi sílẹ̀, tí a ṣètò fún Jimoh Abiodun, tí màmá náà sì mọ̀ wípé àìtí níwèé, ìyẹn ìwé ìgbélùú tó jẹ́ wípé a ṣètò sórí láyìn ni, tí màmá sì sọ wípé ṣèbí orílẹ̀-èdè Yorùbá ló rán mi níṣẹ́, pé èmi dẹ̀ ni Ọlọ́run yàn fún iṣẹ́ olórí adelé yìí, tí Jimoh Abiodun sì sọ wípé a ò ní nílò ìwé ìgbélùú mọ́ nítorí pé orílẹ̀-èdè Yorùbá ti dúró. Nígbà tí mo dé sí Kútọ́nù tí mo sì lò bí ọ̀sẹ̀ kan, ní ọ̀sẹ̀ kan yìí ní Mickey Babs àti Ọlá Adéníyì tí wọ́n jọmọṣẹ́ fún Black Lion gbé mi gba bọ́dà ní Sẹ̀mẹ̀, tí wọ́n sì fi mọ́tò jalopy old Golf kan tí wọ́n fi wáyà méjì kanra wọn kó tó start, èyí tí Ọlá Adéníyì yẹn jẹ́ ẹni tó wa mọ́tò yìí, tí.
Tí Mickey Babs dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, tí Black Lion dẹ̀ risk life mi ká irú journey báyìí. Nígbà tá a dé àárín ọ̀nà, mọ́tò yìí tún takú, tí wọ́n tún wá contracept tàbí nǹkan kan tó tún wá káàkiri ní ibi tí ó takú sí. Ominú kan mí, ṣùgbọ́n mo wò pé ṣèbí iṣẹ́ ilẹ̀ baba ńlá wa ni mo fẹ́ lọ ṣe. Journey tí a ti kúrò ní láti nǹkan bíi 12 noon, after gbogbo breakage mọ́tò yìí lójú ọ̀nà, tí a máa fi dé Ìbàdàn Express, ilẹ̀ ti ṣú, tí a dẹ̀ gbọ́ pé àwọn Fúlàní wọ́n máa ń pààyàn lójú ọ̀nà, tí mo sì ń fi ọkàn gbàdúrà yìí pé kí mọ́tò yìí má lọ dákú sí àárín express yìí, kó tó di pé Ọlọ́run ṣàṣàánú fún wa tí a sì dé Ìbàdàn ní ọwọ́ nǹkan bíi 11 p.m. Ní ìgbà tó dẹ̀ di on the 12th of April tí wọ́n ṣe swearing in fún mi, èyí tí Ọlọ́run jẹ́ kó wà successful, tí gbogbo document tí mo sign tó sì wà legally binded, tí àwọn akọ̀gùn sì ṣe vote of thanks fún mi as president. Ní ìgbà tó wá di on the 13th, tó bọ́ sí Saturday, ṣàdédé ni mo gbọ́ wípé àwọn ìjọba ìlú aríremáṣe Nàìjíríà ti kó àwọn akọgun wa tó lọ sí secretariat wa ní Ìbàdàn. Èmi ti rò wípé Black Lion wà lórí ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn akọgun wa, gẹ́gẹ́ bó ṣe sọ fún mi kí n tó kúrò ní ọ̀dọ̀ rẹ̀ ní Kútọ́nù, wípé òun máa wà káàkiri gbogbo ibi tí security bá wà ní ilẹ̀ Yorùbá. Àṣé kò kúrò ní Kútọ́nù níbi tó wà. Lọ́wọ́ kan ṣá, mo ṣáà pé pẹ̀lú fóònù, ló bá sọ fún mi wípé kémi má worry, wípé òun máa rán àwọn security DRY tó máa wá rescue mi kúrò bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tó ti sọ eléyìí, mo dúró títí títí, mi ò rẹ́nì kankan for over one hour. Wọ́n pè é, kò gbé fóònù ẹ̀. Ọpẹ́lọpẹ́ ìyàwó mi tó ta méjì, tó ní kí n fi ibi tí mo wà níbẹ̀ yẹn sílẹ̀ ní kíákíá. Ọ̀gbẹ́ni kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Dípọ̀, tó fìgbà kan wà nínú ìrìn àjò yìí, òun ló ṣagbátẹrù engineering and video capturing of the swearing in. Òun lẹni tí a jọ narrowly escape nǹkan tí ò bá ṣẹlẹ̀ ká jẹ́ pé a dúró another extra one hour. Lára àwọn tí wọ́n mú tí wọ́n ti wá give out ti location ibi tí a ti ṣe swearing in kó tó di pé wọ́n wá wó ilé yẹn. Ní ọjọ́ tí à ń wí yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe road blockages ní gbogbo expressway títí a fi dé Abẹ́òkúta, tí a sì tún máa gba iwájú àwọn custom tó ń lọ bíi 20 àbí 30 road blockages ní ká tó dé Sẹ̀mẹ̀ border. Nígbà tí Ọlọ́run ṣàánú wa tí a dẹ̀ dé border entry, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe search, tó sì jẹ́ wípé mo ní àwọn nǹkan DRY bíi flag àti nǹkan kan nínú box mi, including àwọn DRY letterheaded papers, tí wọ́n sì ti gba signal wípé nǹkan kan ṣẹlẹ̀, pé àwọn kan fẹ́ hijack ìjọba, wípé àwọn Yorùbá Nation. Ṣùgbọ́n níjọ́ yìí, ẹnìkejì tí orúkọ rẹ̀ ń jẹ́ Dípọ̀ ló kọ́kọ́ present àwọn ẹrù títí ẹ̀ for search. Ní ìgbà tó wá di orí ẹrù ti tèmi, bí a ṣe gbọ́ tí wọ́n pe ìrun aago 7 ìrọ̀lẹ́ nìyẹn. Bí àwọn custom tó ń search ẹrù yẹn lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, bí wọ́n ṣe dìde, tí wọ́n sì ní kí wọ́n ṣí géètì fún wa kí a máa lọ, nítorí pé àkókò ìrun wọn ti tó láti lọ pe ìrun. Bí àánú Ọlọ́run ṣe fọhùn fún mi lọ́jọ́ yìí nìyẹn, tí wọn ò débi ẹrù mi láti ká flag tàbí àwọn nǹkan Yorùbá Nation mọ́ mi lọ́wọ́. Nígbà tí mo bọ́ síta níbi border ni mo bá rí àti Mickey Babs pẹ̀lú Bíbí tí wọ́n jọ ń sọ̀rọ̀. Pẹ̀lú gbogbo ewu fún àkọjá yìí, kò tilẹ̀ bìkítà láti kí mi kú ewu àjàbọ̀. Ní gbogbo ìgbà tí wọ́n fi ṣe swearing in fún mi, màmá ò sí Ìbàdàn pẹ̀lú mi. Wọn ò dẹ̀ ṣe proclamation wọn ní Ìbàdàn. Nínú ilé wọn níbi tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ ni wọ́n ti ń ka proclamation wọn. Wọn ò sí ní Ìbàdàn bí Black Lion ṣe sọ fún mi pé wọ́n máa wà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí àwọn akọgun àti wọn kó Jimoh Abiodun tí ẹ mọ̀ sí Black Lion, òun ló pe olè kó wá jà, òun ló sì tún pe olóko kó wá mú. Nígbà tó ní kí n sì dúró, wípé òun máa pè mí padà kí n tó lè kúrò ní ibi tí a ti ṣe swearing in, èròǹgbà ẹ̀ ni pé wọ́n máa mú mi pọ̀ mọ́ àwọn akọgun wa. Ṣùgbọ́n tó wà disappointed nígbà tó rí mi tí mo wọlé sí border Sẹ̀mẹ̀. Láti ìgbà tí mo ti padà dé Kútọ́nù yẹn ló ti bẹ̀rẹ̀ sí behave strange sí mi nípa well-being mi. Gbogbo ìgbà tí wàhálà yìí ń lọ ní Ìbàdàn, Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá kò wulẹ̀ pè mí láti béèrè àlàáfíà mi lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn. Ó tiẹ̀ jẹ́ wípé ìyàwó mi pe Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá severally tí wọn ò dá lóhùn. Ní gbogbo ìgbà yìí, èmi ò sì fura kankan sí wọn rárá. Later ló wá hàn sí mi wípé Black Lion fẹ́ fi mí exchange láti lè fi mí cash out lọ́wọ́ àwọn politicians tó bá dì o. Ṣùgbọ́n èyí tí Ọlọ́run ò fún wọn ṣe. Ó yẹ kí a jọ lọ sí Burkina Faso ní June 2024, according to Black Lion, wípé màmá Mua ló sọ bẹ́ẹ̀, tó sì ti lọ gba yellow card fún mi ní airport. Ní ìgbà tó wá ti ń tó àsìkò láti lọ, ló tún wá ní pé change of plan, pé màmá ti sọ pé òun nìkan ló máa lọ. Láti ìgbà tó ti lọ yẹn ni àwọn tó fi mílẹ̀ pẹ̀lú, ìyẹn Bídèmí Gbádébọ̀ tí ẹ mọ̀ sí Bíbí àti Ọláwálé Adéníyì, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní oppress mi nínú ilé, tí wọ́n sì ń kó mi láyà jẹ, àgàgà Bídèmí Gbádébọ̀ tí a mọ̀ sí Bíbí. Ọláwálé Adéníyì tí a máa ń pè ní Ọlá Engineer, ó yọ àwọn AC sílẹ̀ àti èyí tó wà nínú yàrá mi pẹ̀lú gbogbo adúrú ooru tó mú tí gbogbo ara ògiri ilé máa gbóná. Ó tiẹ̀ jẹ́ wípé generator wà, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ní máa repo sínú generator, tó sì jẹ́ wípé wọ́n máa ń múná gan ní apá ibi Kútọ́nù tí à ń gbé. Tí mo bá insist pé kí n fún wọn lówó kan repo sí, wọn á ní pé kò ń ṣe pé kò sówó, òun ò kàn ráyè láti lọ rà á nítorí pé òun busy gan, wípé Black Lion fún un láwọn iṣẹ́ tóun láti ṣe, so òun ò ráyè. Ìyẹn Ọlá ló máa ń.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó máa fi ń dá mi lóhùn. Ní ìjọ́ kan ni wọ́n á gbọ́ conversation kan tí Black Lion ṣe pẹ̀lú Bíbí nípa yí pé kan frustrate mi. Bí mo ṣe mọ̀ wípé Black Lion gangan ló ń orchestrate gbogbo frustration tí mo pass through lọ́wọ́ Bíbí àti Ọlá. At some point, I was isolated. I almost slipped into depression. Ọpẹ́lọpẹ́ ìyàwó mi tó ń take care gbogbo nǹkan fún mi, tó sì ń ṣe prayer fún mi, tó ń fún mi ní spiritual backup, tí mo sì ń endure ìyà yẹn sí, believing with all hope wípé màmá gbòòtọ́ dání, bí wọ́n ṣe máa ń bá gbogbo ọmọ aládé sọ̀rọ̀ pẹ̀lú conviction tó le gidi gan.
Ẹ má bínú.
Láti ìgbà tí first plan Black Lion ti fail lórí mi, tí àwọn ìlú Algeria wọn ò rí mi mú, ló bá tún commence lórí second plan láti lọ ṣe jailbreak lórí àwọn akọgun wa tó wà látìmọ́lé, tí màmá pè wọ́n ní POW, ìyẹn prisoners of war. Bó tiẹ̀ jẹ́ wípé plan fail wà successful, tí information ṣe leak out, tí Mr. Ìjìnlẹ̀ Marcus dẹ̀ láti màmá lórí information jailbreak yìí, Black Lion jẹ́ onígbọ̀wọ́ ẹ̀, tí Mrs. Modúpẹ́ Onítìrí Abiola cover up fún gbogbo action Black Lion. Nígbà tí Black Lion rí pé òun ti fail lórí mission jailbreak yìí, Black Lion, with the agreement of Mrs. Modúpẹ́ Onítìrí Abiola, dẹ́kun àti máa fowó oúnjẹ ránṣẹ́ sí àwọn akọgun wa tó wà nínú àhámọ́, tí wọ́n sì béèrè àlàáfíà àwọn ọmọ ogun wa yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa fi ebi pa wọ́n pẹ̀lú ìyà tí wọ́n ń jẹ lọ́wọ́ ìjọba Algeria. Mo sì máa rò nínú ọkàn mi wípé ìwà ọ̀dájú leléyìí. Àwọn akọgun wa tí wọ́n dìde nítorí gbogbo ìran ọmọ aládé, ẹ̀dùn ọkàn ló máa ń jẹ́ fún mi, nítorí pé èmi gan fúnra mi, màmá mua isolate mi ni. I was left in the dark. Anyways, kí n tún padà sórí ìyà tí Ọláwálé Adéníyì tí a mọ̀ sí Ọlá Engineer àti Bíbí tí a mọ̀ sí Bídèmí Gbádébọ̀ tí wọ́n fi jẹ mí. Ní ìgbà tí gáàsì tán, tí kò sí gáàsì nínú cylinder láti fi dáná, Ọlá àti Bíbí wọ́n kọ̀ láti replace ẹ̀, nítorí Ọlá ló wà in charge supply sínú ilé, tí Bíbí sì jẹ́ ẹni tó ń kówó dání, tó sì ń take gbogbo decision ríra nǹkan nínú ilé. Wọn ò kí ẹ̀ ń pa mi rárá. Ohun tó fà á tí mo fi lọ fi microwave lọ fi boil ẹyin tí mo fẹ́ jẹ, nítorí kò sí gáàsì nínú cylinder fún mi láti boil ẹ̀ lórí gas cooker. Ní ìgbà tí mo ní kí n gbé ẹyin mi kúrò nínú microwave ó ti boil, bí àwọn ẹyin yẹn ṣe blow mọ́nú omi tó ti gbóná tó ti hó, bí gbogbo ẹ ṣe blow mọ́ mi láyà nìyẹn, tí gbogbo omi gbóná yìí jó gbogbo ikùn mi, tó dẹ̀ spread mọ́ gbogbo chest mi, tí mo fi ní second degree burn, tí gbogbo ikùn mi bó mọ́ àyà mi, tí mi ò lè sùn dáadáa fún almost 3 weeks. Pẹ̀lú gbogbo pains mi, fúnra mi mo lọ sí pharmacy, tí mo lọ ra àwọn oògùn tí mo fi treat ẹ̀, tí mo tún ní infection. Gbogbo picture ikùn mi yìí ni Black Lion ní pé kí n máa yà, kí n máa send ẹ̀ sóhun every two two days, pé òun máa send ẹ̀ sí màmá, tó tiẹ̀ tó ń sọ fún mi wípé àwọn nǹkan wọ̀nyí lè jẹ́ distraction fún màmá lọ́wọ́lọ́wọ́, nítorí màmá wà extremely busy. Ní ìgbà tí ìyàwó mi rí ikùn mi, ó lanu ni, ó sun ẹkún, ó send message sí màmá. Màmá ò respond. Lẹ́yìn àkókò yìí, Black Lion fún mi ní strict warning wípé mi ò gbọdọ̀ jáde síta lọ ra nǹkan kan mọ́, nítorí wípé ojú mi wà ní gbogbo everywhere, wípé ohunkóhun tí mo bá nílò, wípé Ọlá máa bá mi lọ get ẹ̀, òun ti instruct ẹ̀. Ṣùgbọ́n tí n bá nílò nǹkan, tí n bá ní kó bá mi rà á, á lóun ò ráyè. Tí mo bá sì ní kó bá mi ṣe owó dọ́là mi, kò ní fún mi ní owó mi, pé bó tiẹ̀ jẹ́ wípé tí bá fẹ́ fún ní owó, á lóun ò fẹ́. So Ọlá àti Bíbí òun ni Black Lion gbé affairs inú ilé sí lọ́wọ́ nígbà tó wà ní Burkina Faso, títí a fi wọ 2025, tí gbogbo owó ọwọ́ mi tán, tí ìyàwó mi sì bẹ̀rẹ̀ sí ní gbé. Bó tiẹ̀ jẹ́ wípé 70% welfare mi, èmi ni mò ń gbé ní 2024, ṣùgbọ́n ní 2025, ìyàwó mi ń gbé 80% welfare mi, èyí tó fi jẹ́ pé Black Lion àti Mickey Babs wọ́n kọ̀ wá sí ìyàwó mi láti máa tún máa sanwó oúnjẹ mi, tó fi jẹ́ wípé ìyàwó mi ló ń sanwó ọmọdọ̀ tí wọ́n gbà fún mi pẹ̀lú owó oúnjẹ àti health well-being mi, tí mo sì máa order foodstuff, tí mo sì ti bẹ̀rẹ̀ sí máa ṣe oúnjẹ fúnra mi. Pẹ̀lú ẹ̀ náà, Ọlá àti Bíbí, ìlara náà fi ń bá mi gbénu lé, tí Black Lion sì make sure wípé ó kẹ̀yìn gbogbo wọn sí mi, nítorí ohun tí Black Lion bá ti sọ fún wọn pé kàn ṣe, òun ni wọ́n ṣe, tó fi jẹ́ wípé Bíbí ní audacity láti máa bully mi ní orí pure water sachet. Ní ìgbà tó wá di April 2025, tí Black Lion padà dé láti Burkina Faso very sick, ní Black Lion àti Bíbí parọ́ ọmọ ọ̀dọ̀ yẹn wípé ó jalè, wípé àwọn sì ti sọ fún wípé kó má wà mọ́, àti wípé ọmọ yẹn fẹ́ lọ ṣètọ́jú ara ẹ̀ torí pé ó sick. Bí Black Lion ṣe túbọ̀ compound the suffering mi nìyẹn, tí mo tún wá bẹ̀rẹ̀ sí wá sí kitchen wá máa ṣe oúnjẹ fúnra mi, tí wọ́n sì lé ọmọ ọ̀dọ̀ tí ìyàwó mi sanwó fún kó máa bá mi gbọ́ oúnjẹ. Ohunkóhun tí Bíbí bá ti ṣe lọ́dọ̀ Black Lion, ó wà very okay, ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá kọlu Bíbí, ìyẹn ti di ọ̀tá ìran Yorùbá. Bí gbogbo wọn ṣe ń fi ojú mi ráre rèé. Mo wá notice wípé closeness sí Black Lion àti Bíbí is not normal. Yàrá Bíbí àti Black Lion, ẹgbẹ́ ara wọn ló wà. Wọ́n wà nísàlẹ̀, èmi nìkan mo wà lókè pẹ̀lú yàrá kan tó wà empty. Bí mo ṣe ń bọ̀ nísàlẹ̀ látòkè níjọ́ kan, mo fẹ́ lọ sí kitchen, ṣàdédé ni mo rí Black Lion àti Bíbí, boyfriend and girlfriend, tí wọn ò sì rí mi títí mo fi kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, tẹ́mi sì gba ọ̀nà kitchen lọ. Mo wá rí ìdí tí Black Lion ṣe gbé affairs lé Bíbí lọ́wọ́, tí wọ́n sì jọ ń ṣe àpapín owó òmìnira tí àwọn ọmọ Yorùbá ń dá. Wọn ò jẹ́ kí èmi ó mọ̀ kankan, wọn ò sì pín owó kankan dé ọ̀dọ̀ mi. Fúnra mi lèmi tọ́jú ara mi, èmi àti ìyàwó mi. Black Lion, Mickey Babs pẹ̀lú Bíbí, wọ́n bẹ̀rẹ̀ sí máa bully mi nínú ilé. Black Lion pẹ̀lú Mickey Babs, wọ́n ṣe meeting pẹ̀lú ìyàwó mi wípé tí ìyàwó mi bá ti mọ̀ bí tí mo lè lọ farapamọ́ síná, wípé màmá mú àti ní pé kí everybody máa lọ láti 13th of April 2024, wípé òun ti sọ fún gbogbo everybody kan máa lọ, but èmi sọ wípé mi ò ní lè padà nítorí ìwé mi. Ìyàwó mi dẹ̀ remind ẹ̀ wípé ṣebí láti Amẹ́ríkà láti fún yín ní gbogbo details status wa, and besides, April 2025 ẹ̀ṣẹ̀ ń bá òun sọ, which is after one year. Èèyàn ọmọ aládé, èyí tó fi já sí wípé irọ́ ni Black Lion pa, wípé April 2024 lòun ti sọ fún wa, tí ìyàwó mi sì dá lóhùn wípé òun àtọkọ wọn ò mẹ́nikẹ́ni ní Benin. Láti ìgbà yẹn ni Black Lion ti ń wá bó ṣe fẹ́ oust mi kúrò nínú ilé, tó sì bẹ̀rẹ̀ sí ní bá mi jà ní oríṣiríṣi ọ̀nà. Nítorí títí mi kò tán generator nínú ilé. Tí kò bá ti síná, àwọn nǹkan tó bá rí pé mò ń lò nínú ilé, tó bá tán, kò ní replace ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní hurọ́jọ ní oríṣiríṣi ọ̀nà. Ìyàwó mi ṣe voice note, ṣe voice note, send ẹ̀ sí màmá kí màmá mọ́ lè intervene láti support welfare ọkọ òun, nítorí ẹrù yẹn pọ̀ jù fún ìyàwó mi. Òun ló ń gbélé, òun ló ń gbé mi, òun yìí nìkan náà ló ń gbé àwọn ọmọ mi. Màmá ignore gbogbo voice note wọ̀nyí, wọn ò dá sí wa. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, mo ṣe ń send àwọn voice note lórí oríṣiríṣi activities tó ń go on láàárín Bíbí àti Black Lion, àwọn diabolic activities pẹ̀lú gbogbo disunity àti manipulation tí Bíbí àti Black Lion fi IYP Media ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ ignore, tí Black Lion sì máa fún mi ní attitude. Àṣé ẹ máa lọ ń discuss àwọn VN tá a bá sọ fún yín nípa activities ti Black Lion pẹ̀lú àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Black Lion attempt láti pa mí in different occasions. Black Lion jáde lọ kúrò ní láti àárọ̀. Ìgbà tó máa dé, ó pàdé mi ní kitchen, ló bá sáré yọwọ́ láti bọ̀ mí lọ́wọ́ by force. Kí n tó lè adjust láti má bọ́ lọ́wọ́, ó ti fọwọ́ mi mọ́ ọwọ́ ẹ̀. Ó yà mí lẹ́nu nítorí pé èmi àti ò bọ́ra wa lọ́wọ́ rí. Ìgbà tí máa wọ ọwọ́ ẹ̀, mo bá rí kinní kan dúdú tó wọ̀ sọ́wọ́, tó sì máa jẹ́ àkọ́kọ́ tí máa rí nǹkan bẹ́ẹ̀ ní ọrùn ọwọ́ ẹ̀. Kí a tó wí kí a tó fọ̀, ó ti rìn lọ sínú yàrá ẹ̀ ní kíákíá. Ṣùgbọ́n kinní kankan ò ní mi ṣe o, nítorí pé Ọlọ́run wà nípa títì mi. Lẹ́yìn ìgbà yẹn ni ó tún lọ gbé Rasaki wá lóru, tóun àti ẹ̀yọ́ wọlé síbi tí mò ń sùn lókè, tó sì jẹ́ wípé èèyàn ò lẹ̀ kí n bá wa gbé tí mo ti rí was 2024 April, tí incident yìí sì ṣẹlẹ̀ ní 2025, October 2025, tó fi jẹ́ wípé lóru ọjọ́ náà mo ṣílẹ̀kùn mọ́ wọn lára mi, tí Black Lion ranjú bí ẹni tó fẹ́ lọ pààyàn, tó sì koro ojú tí inú ẹ̀ ò dùn rárá, tó fi di pé mi ò lè sùn títí ilẹ̀ ìjọ́ kejì fi mọ́. Ìgbà tí máa béèrè lọ́wọ́ ẹ̀ pé Rasaki ńkọ́, ó ló ti lọ. Bí wọn ò ṣe rí mi pa nìyẹn o, ẹ̀yàn ọmọ aládé. Ìgbà tó tún yá o, normally Black Lion máa ń pe àwọn èèyàn kan wá bá pa ẹran ni, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí òun ló dá ẹran yìí pa. Ẹran náà ti wà á sísun mọ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣàdédé ni mi ò rẹ́ran yìí fún ọjọ́ 2 níbi tó so mọ́. Ìgbà tó máa fi di ọjọ́ kẹta ni mo bá rí boy Kútọ́nù tó máa ń assist wa nínú ilé tó ń fa ẹran yẹn bọ̀ láti ibì kan. Ìjọ yẹn gangan ni Black Lion pa ẹran yìí, tó sì dá ẹran yẹn pa òun nìkan, tó sì jókòó ti ẹran yìí nìkan títí ó fi gé gbogbo ẹran yìí tán ní ẹ̀kúlé ilé. Látìgbà tí ẹran yẹn ti kọ́kọ́ disappear for almost 3 days ni ara ti ń fún mi, ṣùgbọ́n torí pé mi ò ní ẹran kankan tí màá fi sí oúnjẹ, ìgbà tí màá dé kitchen níjọ́ tí fẹ́ lọ gbé ẹran, wọ́n á rí pé ẹran yìí sì kún pọ́pọ́, wọn ò fọwọ́ kàn, tó sì jẹ́ pé tó bá ti pẹran báyìí, bíbí á ti kó àwọn ẹran tó fẹ́ kó lọ sínú fíríjì wọn. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, wọn ò fọwọ́ kan ẹran kankan rárá. Ara fún mi síbẹ̀síbẹ̀, mo gbé ẹran, mo ní kí n fọ̀ nínú kitchen, ní gbogbo ẹran bẹ̀rẹ̀ sí yọ foam bí ọṣẹ, tí mo sì fọ́ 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 bí ẹ̀ẹ̀méje, tí foam yóò kúrò lára ẹ̀, tí mo ṣáà mú bẹ́ẹ̀ tí mo fi sí ọbẹ̀. Bí mo ṣe jẹ ẹran méjì nínú ọbẹ̀ yẹn, láti ìgbà yẹn ni kẹ̀lẹ̀bẹ̀ sì bẹ̀rẹ̀ sí dúró sí mi lọ́fun, tí mo dẹ̀ ń fokun mú lójoojúmọ́, fi jẹ́ wípé ìṣẹ́jú ìṣẹ́jú ni kẹ̀lẹ̀bẹ̀ ń wá sí mi lẹ́nu tó sì ń dúró lọ́fun. Mi ò sì ní ìgbádùn kankan rárá látijọ́ náà. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn bíi Mr. Ìjìnlẹ̀ àti àwọn èèyàn kan tíyàwó mi pè, tí wọ́n dẹ̀ sọ fún un pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe, kò ṣe fún mi, nítorí pé májèlé ni wọ́n ṣe sínú ẹran yẹn fún mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ alálẹ̀ tí ò jẹ́ kó ṣe jàǹbá sí mi lára jù báyẹn lọ. Mi ò rọrùn sùn torí gbogbo kẹ̀lẹ̀bẹ̀ tí mò ń tu ní ìṣẹ́jú ìṣẹ́jú tó ń dúró sí mi lọ́fun. Bí mi ò ṣe ní ìgbádùn for over a month yẹn. Gbogbo ilé ló wá ṣokùnfà flu tó ṣẹlẹ̀ sí mi, tí wọ́n ní pé àwọn gbé mi lọ sí hospital, tó tẹ̀ jẹ́ wípé ìgbà tí ara mi ti yá tán ni màmá tó ní wọ́n ní pé kán wá gbé mi lọ sí hospital, tí wọ́n ń rọ́jò wípé èmi walk away based on health ground. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ni màmá wà aware through gbogbo voice note tí ìyàwó mi ń send sí màmá, but tí wọn ò respond. I put it to you, Mrs. Modupe Onitiri Abiola, your silence and your refusal to respond to our voice note means consent with Black Lion. Therefore, Mrs. Modupeola Onitiri Abiola conspire with Jimmy Abiodun, tí a mọ̀ sí Black Lion, láti ṣekú pa mí by any means necessary. Ṣùgbọ́n tí àwọn alálẹ̀ ò gbà fún wọn, Black Lion, Bíbí àti Olórí Àdù ni wọ́n ní IYPDRY Media tí Mrs. Modupeola Onítìrí Abiola jẹ́ matron wọn, fún gbogbo divide and rule, disunity, bully àti yíyọ àwọn èèyàn kúrò nínú ìrìn àjò yìí tó jẹ́ àwọn èèyàn tó dáa. Ẹ̀yin ọmọ aládé, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, pẹ̀lú pé màmá ò bá mi sọ̀rọ̀ for over one year and 9 months, tí màmá sì tún ignore gbogbo voice note tí èmi àti ìyàwó mi ń send sí wọn fún gbogbo period yìí, tí wọ́n dẹ̀ ignore wa pẹ̀lú gbogbo evidences tá à ń send against the Black Lion àti gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́ up till now, tí màmá dẹ̀ ṣe voice note láti máa rán wọn síṣẹ́ síta. Mo mean àwọn IYPDRY propaganda media tí wọ́n máa ń ṣe damage control fún Black Lion àti Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá, àti wípé màmá mú àparọ́ fún gbogbo ìran ọmọ aládé wípé a ní aṣojú fún gbogbo ìpínlẹ̀ méjèèje ilẹ̀ Yorùbá, tí kò sì sí ohun tó jọ. Ní gbogbo ìgbà tí mo wà lákàtà Black Lion, tí mo wà ní house arrest, kò sí ohun tó ń jọ parliament tàbí cabinet kankan tiẹ̀ sí ọ́fíìsì rárá. Rented building ní building tá a wà. Black Lion àti Bíbí òun ní ọ́fíìsì DRY, tí wọ́n sì máa jókòó tira wọn gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, tí wọ́n á máa rán jọ fún gbogbo àwọn media IYPDRY láti cause fear, disunity, divide and rule àti ìjẹgàba léni lórí, tí wọ́n sì máa fi media wọn da àárín àwọn ọmọ Yorùbá rú, èyí tí wọ́n fi olórí Àdùkẹ́ tó ń jẹ́ bó ṣe fẹ́ tó ṣe olórí àwọn media yìí. Kò sí ohun tó ń jẹ́ cabinet tàbí aṣojú níbi kankan. Irọ́ lásán gbáà òun ni Mrs Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ń pa fún gbogbo ìran ọmọ aládé. Oúnjẹ ni Bíbí àti Black Lion jẹ kùrà. Black Lion ò kúrò ní Kútọ́nù, kò lọ sílẹ̀ Yorùbá rárá. Inú ilé ló máa jókòó sí, tó máa fẹ̀ fún lórí fóònù, tó sì máa ti àwọn ọmọ IYPST tí wọ́n jáde ní tòótọ́ síta kí àwọn ọlọ́pàá bá lè kó wọn, nítorí àwọn ọba àtolóṣèlú òun ni wọ́n bá ṣiṣẹ́, tí wọ́n sì ń gbowó iṣẹ́ wọn, àwọn àti Mrs Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, nítorí mímọ̀ sí àwọn méjèèjì ni. Gbogbo ìyà tí Black Lion fi jẹ mí, àṣẹ látọwọ́ Mrs Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ni. So lẹ́yìn gbogbo evidence àti voice note àti ṣe sí màmá, tí màmá ò respond, àtìgbà yẹn mo ti mọ̀ pé gbogbo kìíní red flag ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní Black Lion ti try láti pa mí. Black Lion dẹ̀ wà extremely diabolical.
Ọlọ́run ló mọ̀. Ẹ jẹ́ má bínú.
Títí ó fi di wípé Bídèmí Gbádébọ̀ tí a mọ̀ sí Bíbí, òun àti Black Lion, wọ́n jọ máa ń jó oògùn nínú kòkò dúdú nínú compound ilé tí à ń gbé yẹn ni every freaking time, tó sì jẹ́ wípé yàrá Black Lion àti Bíbí, ẹ̀gbẹ́ ara wọn ló wà. Àwọn nìkan náà sùn nísàlẹ̀, èmi nìkan mo wà lókè lẹ́gbẹ̀ẹ́ yàrá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, empty one ni, tí mo sì ti ká wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n jọ ń sun yàrá ara wọn, yálà kí n ká wọn bí àwọn méjèèjì ṣe ń jáde nínú yàrá láàárọ̀ tàbí lálẹ́. Ní báyìí, mo wá fẹ́ sọ̀rọ̀ lórí kókó kejì tí ọ̀rọ̀ mi tòní dálé lórí, ìyẹn lórí ìjáde tí màmá Mua jáde, tí wọ́n sọ pé àwọn rọ̀ mí lóyè ní on the 18th of January 2026, wípé àwọn yọ mí kúrò gẹ́gẹ́ bí olórí aṣojú DRY IYP. Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ìrìn àjò yín bẹ̀rẹ̀ lórí ìjàngbara òmìnira Yorùbá Nation ní 2022, èyí tí ẹ fi ṣe 5 million petition, tí gbogbo àwọn ọmọ aládé fi orúkọ sílẹ̀ fún 5 million petition, tí ó dẹ̀ wà successful, tó sì jẹ́ pé látìgbà náà ni àwọn ọmọ aládé ti ń tẹ̀lé yín, èyí tó fún yín ní local standing, tí àwọn ọmọ aládé fi gbé yín síta as leader, èyí tó dúró gẹ́gẹ́ bí agbára tí ọmọ Yorùbá gbélé yín lọ́wọ́ gẹ́gẹ́ bí leader, adarí níwájú ìgbìmọ̀ àjọ àwọn àgbáyé. Lẹ́yìn ìgbà náà, ẹ ṣe declaration, reclamation ní 2022 àti 2023, tí ẹ sì wá ṣe proclamation àti swearing in olórí adelé fún gbogbo ìran ọmọ aládé ti DRY, Democratic Republic of the Yorùbá, tó sì wà legally binding àti ìtẹ́wọ́gbà fún gbogbo àwọn ìgbìmọ̀ àjọ àgbáyé, èyí tèmi Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ stand as the head, tí ẹ swear in as the head of Provisional Government, Democratic Republic of the Yorùbá, DRY, on the 12th of April 2024, láti ọwọ́ amòfin Barrister Olùfẹ́ Ọlọ́run, tí a sì jọ tọwọ́ bọ̀wé, tí ẹ sì ti fìwé ránṣẹ́ sí gbogbo orílẹ̀-èdè 179 countries lágbàáyé, èyí tó polongo mi gẹ́gẹ́ bí provisional president ti IYPDRY, Indigenous Yoruba People of the Democratic Republic of the Yorùbá. Láti ọjọ́ ìbúra yìí ni ẹ ti gbé agbára fún mi, tí mo sì ti ní agbára gẹ́gẹ́ bí president orílẹ̀-èdè by natural law and international law tó ti wà binding, títí di ìgbà tá a máa fi settle down, tá a wọ oríkọ̀ iléeṣẹ́ wa lọ, tí a ti bẹ̀rẹ̀ ìṣèjọba orílẹ̀-èdè wa, títí a fi kọ́ gbogbo constitution orílẹ̀-èdè wa. Agbára 5 million petition tó dúró bíi local standing fún yín ní ẹ ti transfer sí mi immediately after swearing in, tó sì jẹ́ wípé àtìgbà yẹn ló ti take effect títí di ẹ̀bí a ṣe ń sọ̀rọ̀ yìí, títí di ìgbà tí a máa fi ṣe election, tí a máa fi ní elected president, tí màá ṣe handover fún elected president. Mrs Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, fún ìdí èyí, ẹ kò ní agbára kankan láti yọ mí kúrò gẹ́gẹ́ bí olórí aṣojú fún Democratic Republic of the Yorùbá. Nǹkan méjì ló lè yọ mí kúrò gẹ́gẹ́ bí olórí aṣojú Democratic Republic of the Yorùbá. Nǹkan àkọ́kọ́, tí èmi tìka ara mi bá rìn lọ kúrò wípé èmi ò ṣe president Democratic Republic of the Yorùbá mọ́. Èkejì ní ìgbà tá a bá wọ oríkọ̀ iléeṣẹ́ wa lọ, tí ìjọba wa bẹ̀rẹ̀, tí a sì dìbò yan elected president. Eléyìí ló tún lè yọ mí kúrò gẹ́gẹ́ bí olórí aṣojú Democratic Republic of the Yorùbá. As a leader, aṣíwájú tí ẹ jẹ́, position statesman àti adviser ní position tí ẹ wà presently.
After all, àwọn youth, àwọn ọ̀dọ́ òun lè sọ pé wọ́n máa ṣe gọ́ọ̀mẹ̀ntì yìí. Nítorí náà, èmi ni gbogbo ọmọ aládé gbé agbára ìpàṣẹ ilẹ̀ Yorùbá fún láti máa ṣe aṣojú fún wọn gẹ́gẹ́ bí olórí fún gbogbo orílẹ̀-èdè DRY, Democratic Republic of the Yorùbá. Olórí aṣojú lásán mo jẹ́ fún ìran ọmọ aládé. Àwọn ìran ọmọ aládé ló ní agbára ìpàṣẹ. Ìjọba wa, ìjọba tiwantiwa leléyìí. Eléyìí ò kì í ṣe ìjọba alápánsánpá tí ẹnikẹ́ni lè jẹ gàba tàbí kó máa là lé lọ́wọ́. Gbogbo ọmọ ìlú ló lágbára o. Mrs. Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ẹ̀yin kọ́ lẹ ní agbára ìṣèjọba Democratic Republic of the Yorùbá ti indigenous Yorùbá people. Kí n tó kẹ́sì ọ̀rọ̀ mi járí lórí yín mà, Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo fẹ́ sáré yà síbi àwọn nǹkan kan. Lákọ̀ọ́kọ́, gbogbo ẹ̀yin akọgun wa tó wà ní àhámọ́ ilẹ̀ Yorùbá lábẹ́ ìṣàkóso ìṣèjọba ìlú tí ò ń ṣe orílẹ̀-èdè ìlú Nàìjíríà, gbogbo ọmọ aládé kí gbogbo ẹ̀yin akọgun wa gidigidi wípé ẹ kú ìrọ̀jú. A ti bẹ̀rẹ̀ ipa láti kó àwọn amòfin tó dáńgátọ́ ní orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ní ìgbàgbọ́ nínú ìrìn àjò Democratic Republic of the Yorùbá, orílẹ̀-èdè wa, tí wọ́n máa gbà yín sílẹ̀ kí ẹ lè ní ìtúsílẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n níbi tí ẹ wà, kí ẹ lè wá parapọ̀ mọ́ wa, tí mo sì mọ̀ wípé ìgbésẹ̀ yìí máa já sáyọ̀ láṣẹ ti Èdùmàrè. A ti bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ yìí báyìí. Ó kí ẹ̀yin akọgun alẹ́ kan sí pé ẹ kú ọkàn akínṣe, ẹ sì kú ìrọ̀jú. Láyọ̀ báyìí la máa ríra wa o. Ìran ọmọ aládé wọn mọ̀ lóore o. Bẹ́ẹ̀ sì ni mo wá pẹ̀tù sí ọkàn àwọn tó gbélé sílẹ̀ fún wa ní ìgbà tá a ṣe swearing in ní April 2024, tí ìjọba agbésùmọ̀mí Nàìjíríà wá fi àwọn katapila bì wò, tí wọ́n sì bà gbogbo àwọn dúkìá yìí jẹ́. Gbogbo ìran ọmọ aládé ò gbàgbé yín o. Gbogbo àwọn damages wọ̀nyí pátá la máa san padà tí a bá ti wọ secretariat wa tí a sì bẹ̀rẹ̀ ìṣèjọba wa lọ. DRY mọ̀ lóore o. Ẹ ṣeun gan. Ìran ọmọ aládé mọ̀ lóore o. Mo tún wá pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ tí ẹ ti fi ìgbà kan wà nínú ìrìn àjò yìí, tí ẹ ń tẹ̀lé Màmá Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tẹ́lẹ̀ nítorí ìrìn àjò tó ń gbé lọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé Black Lion ó ti yọ yín kúrò nínú ìrìn àjò yìí, tí Black Lion àti Bíbí ti fi orí ara yín gbára yín nípa irọ́ tó ń hun yín lẹ́sẹ̀ láti form disunity, tàbí tó yọ yín kúrò nítorí òótọ́ tẹ̀ ń sọ láti make yín look irrelevant, tí wọ́n sì yan yín through divide and rule, tí wọ́n sì tún jẹ gàba lórí yín pẹ̀lú àrífín oríṣiríṣi. Ẹ jọ̀wọ́, àkókò àti padà lélẹ́yìí o. Kí ẹ jájọ ja ìjà yìí, kí ẹ pa gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, kí ẹ jẹ́ ká jìbùrẹ́, kí gbogbo ọmọ Yorùbá kí a fira wa ní òṣùṣù ọwọ̀ kan, nítorí ọ̀run yábọ̀ kì í ṣe ti èèyàn kan ṣoṣo, tí gbogbo wa ni o. Kí ẹ jẹ́ ká sowọ́pọ̀, kí ẹ jẹ́ kí a fìfẹ́ bára wa lò, kí ẹ já padà sójú ọ̀nà, kí a jọ ja ìjà yìí láti lè ní àṣeyọrí rere. Nítorí náà, gbogbo nǹkan tí ẹnikẹ́ni bá mọ̀ láti lè kún ìrìn àjò yìí lọ́wọ́ títí a máa fi dé èbúté ògo, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká máa gbáradì ní kọ́mọ́kọ́mọ́kọ́mọ́ láti lè rí wípé orílẹ̀-èdè wa wá sí ìmúṣẹ láṣẹ ti Èdùmàrè. Mo pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tí ẹ̀yin náà ń pòǹgbẹ òmìnira orílẹ̀-èdè Yorùbá, yálà warriors ní ni àbí jagunjagun tàbí ẹlẹ́ẹ̀kanná àbí ẹlẹ́ẹ̀fọ̀n, ó sì jẹ́ wípé ẹ jogún nǹkan àmúṣagbára àwọn baba ńlá wa, tàbí ẹ ní ìmọ̀ sáyẹ́ǹsì tí a lè fi dáàbò bo ara wa láti ṣe ìjàngbara yìí, ẹ jọ̀wọ́, ẹ má dẹ́kun àti máa bẹ̀rẹ̀ sí máa gbáradì báyìí, kí gbogbo wa máa retí títí ìpè máa fi dún fún wa láti jáde. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dára wa pọ̀, kí a ṣera wa ní òṣùṣù ọwọ̀ kan, kí a jọ ja ìjà yìí. Àwa la máa gbà fúnra wa fúnra wa, ẹnikẹ́ni ò ní lè gbà fún wa o. Àwọn alálẹ̀ á ti gbogbo wa lẹ́yìn o. Àṣẹ Èdùmàrè. Mo wá padà sí orí ọ̀rọ̀ tí mò ń sọ lọ nípa Mrs. Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Màmá Moa, ẹnikẹ́ni ò ní agbára lórí mi láti yọ mí kúrò gẹ́gẹ́ bí olórí ìṣàkóso ìjọba Democratic Republic of the Yorùbá. Màmá Moa, abẹ́yìn ni Black Lion, èyí tí a mọ̀ sí Jìmí Abíọ́dún, tí ń ṣiṣẹ́, òun àti gbogbo àwọn ọmọ iṣẹ́ àti àwọn IYP DRY Media tí Black Lion àti Bídèmí Gbádébọ̀ tí a mọ̀ sí Bíbí, àwọn tí ẹ fún ní agbára, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jẹ gàba lórí gbogbo àwọn aládé, tí wọ́n sì ń rọ́jò lórí gbogbo wọn, tí wọ́n sì ń lo divide and rule àti disunity láti máa fi tú wọn ká, tí wọ́n sì fi yọ wọ́n kúrò nínú ìrìn àjò yìí. Àwọn èyí tó jẹ́ wípé èmi witness láti 2024 títí di 2026, tí wọ́n sì ṣe ohun tọ́nà ṣe, tó jẹ́ wípé irọ́ ni Black Lion àti Bíbí ń pa gbọ́n gbogbo wọn, nítorí wípé ẹni tó bá ti ń ṣòótọ́, ọ̀tá wọn ló jẹ́. Gbogbo àwọn ọmọ aládé ti pẹnu pọ̀ báyìí wípé àwọn ò fẹ́ Black Lion mọ́ nínú ìrìn àjò yìí. Ìyẹn Jimoh Abiodun. Àwọn ò fẹ́ Bídèmí Gbádébọ̀, ìyẹn Bíbí. Àwọn ò fẹ́ IYPDRY Media kankan. Gẹ́gẹ́ bí agbára tí a fi fún mi tí gbogbo ọmọ indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá, gẹ́gẹ́ bí president ti Provisional Government of Democratic Republic of Yorùbá, pẹ̀lú agbára ìpàṣẹ mi, mo pa láṣẹ fún ìwọ Jimoh Abiodun, aka Black Lion, I removed you indefinitely from your position as head of security. Mo rọ ìwọ Jimoh Abiodun lóyè kúrò nínú gbogbo tó jẹ́ ti ọmọ IYPDRY. Bídèmí Gbádébọ̀ alias Bíbí, you are removed with immediate effect. A yọ kúrò nínú gbogbo affairs IYPDRY lẹ́sẹ̀kẹsẹ̀. Mickey Babs, you are removed with immediate effect. A sì yọ kúrò nínú gbogbo affairs IYPDRY. Ọláwálé Adéníyì, You are hereby removed with immediate effect. Kí o sì fi gbogbo affairs IYPDRY sílẹ̀ kíákíá. Tèmi J, you are hereby removed with immediate effect. A yọ ẹ́ kúrò nínú gbogbo affairs Democratic Republic of the Yorùbá, DRY, lẹ́sẹ̀kẹsẹ̀, kí o máa lọ. Ẹ̀yin IYPDRY Media, bẹ̀rẹ̀ láti orí bó ṣe fẹ́ tó Olórí Àdùkẹ́, Olúọláwọ̀yìn Media, Ọmọ́táyọ̀ Media, AY Bàbá Ọmọlógo Media, Àjọṣepọ̀ Gbogbo Wa Media, Abex àti Green for God Media, pẹ̀lú àṣẹ tí mo fi jẹ́ president orílẹ̀-èdè Yorùbá, mo dá gbogbo iṣẹ́ yín dúró, mo sì dá gbogbo activities tẹ̀ ń carry out dúró fún IYPDRY, kí olúkálùkù yín sì fi gbogbo tó ń jẹ́ IYPDRY sílẹ̀ ní kíákíá. Kí ẹnikẹ́ni yín tí mo ti dárúkọ níbí yìí bá kọ̀ tó ṣe tí kún tó sì dúró ìdúró IYPDRY, tó ń sọ̀rọ̀ tàbí tó ń gbọ́rọ̀, gbogbo yín pátá lè máa fi ìka àbámọ̀ bẹnu. Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá, gbogbo ọmọ aládé fi ẹ̀sùn kàn yín lórí òmìnira dollar account àti òmìnira náírà account fún misconduct, mismanagement àti accountability, tí wọ́n sì find out wípé Black Lion ló ń gba owó òmìnira ti Yorùbá under your watch and coordination, tí ẹ̀yin Mrs Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá, ẹ̀yin lẹ́ ń conduct ti dollar accounts, tí àwọn ọmọ Yorùbá dẹ̀ level oríṣiríṣi evidences àti allegations against the Black Lion àti ẹ̀yin in terms of misuse of funds. Ẹ jọ̀wọ́, fúndìí èyí, nípa agbára ìpàṣẹ tí gbogbo ọmọ indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá tí wọ́n gbé lé mi lọ́wọ́, mo pa á láṣẹ wípé kí ẹ step aside náà títí a máa fi carry out gbogbo investigation lórí ètò ìṣúná owó àpò òmìnira dollar account àti naira account. Kí ẹ̀yin Mrs Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, kí ẹ step aside with immediate effect from every affairs of IYP DRY for now until otherwise after the investigation, tí a sì tún ní evidences láti ọwọ́ àparapọ̀ gbogbo ọmọ Yorùbá nípa lẹ́tà tí wọ́n kọ sí yín over 5 days now, tí ẹ kò sì respond sí gbogbo àwọn demands to make. Furthermore, mo wá pé ambassador at large, accountant general, Mr Stephen Faleti, kí wọ́n lọ máa prepare gbogbo ètò ìṣúná owó lórí dollar accounts àti naira accounts, evidences bí owó ṣe ń jáde in full details. A fún yín ní 7 days from now kí ẹ wá bá gbogbo ọmọ aládé sọ̀rọ̀ pẹ̀lú gbogbo evidences yín. 7 days, Mr Faleti. Ẹ ṣeun. Tó gbogbo èèyàn ọmọ aládé, ẹ jẹ́ kí a lọ máa ṣègbáradì wá sílẹ̀, kí a sì máa ṣe ìpalẹ̀mọ́ títí mo máa tún wá bá wa sọ̀rọ̀, kí a máa múra sílẹ̀ dé ìpè àgbájọwọ́ báyìí tóun la fi ń sọ̀yà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká parapọ̀ ní gbogbo orílẹ̀-èdè Yorùbá àti igun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé níbikíbi tí a bá wà. Tó ó wù ní kí a jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n nǹkan ọ̀fun ni ò jẹ́. Mo dánu dúró ná báyìí. Kí Ọlọ́run kí ó bùkún gbogbo ojúlówó ọmọ Yorùbá, kí Ọlọ́run ó sì bùkún orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá lákọ̀ọ́kọ́. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, gbogbo ẹ̀yin ọmọ Òtù Ifẹ̀. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Adelé Mobọ́lájí Ọláwálé Akínọlá. Ìdí èyí, ojúpè ti ṣí sílẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Òtù Ifẹ̀ láti pè wọlé. Ní ìdàkejì, mo kí brọ́dà wa kan, ọ̀kan gbòógì yàn lórí program wa yìí tá a máa ń ṣe ní gbogbo ìgbà, Alhaji Tajudeen Robio, pé ẹ kú ọjọ́ òbí, happy birthday to you. Ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, pẹ̀lú ẹ̀mí gúngùn. Àwọn bàbá wa wí báyìí pé àṣọdúnmọ́dún òun làṣọdúnmọ́dún, wọ́n ní àṣòròmọ́rò òun làṣòròmọ́rò, wọ́n ní àkànàmàgbò kan kì í pọ́dún jẹ. Ẹ gúnugún kì í kúléwé, ẹ ní kúléwé, ẹ dàgbà, ẹ darúgbó, ẹ fọwọ́ pẹ́wó, ẹ fèrègì jòbì nínú àlàáfíà pẹ̀lú owó ńláńlá àti ẹ̀mí gígùn. Happy birthday to you, Alhaji Tajudeen Rabiu. Ẹ̀mí yẹn aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Wálé Àlè. Wọ́n jẹ́ kan gbòógì hàn nínú orí ìkànnì tí ó fi wá sílẹ̀. Ojú òní pọ́n yín o. Gbogbo wa, mo fẹ́ kẹ́ bá celebrate Alhaji Tajudeen Rabiu pé happy birthday to you. Ẹ jẹ́ kí n rí comment happy, happy birthday to you. Lẹ́yìn eléyìí, ètò wa tẹ̀síwájú. Orí ìkànnì tí wàá ṣí sílẹ̀ báyìí, nítorí pé ẹ̀dá tó sọ pé kò sí irú wọn, wọ́n ní ẹ sọ fún pé irọ́ ló ń pa. Ok, ṣé gold lẹ́ni àkọ́kọ́ yàtọ̀ sí akabulet? Ẹ òun ló kọ́ bá mi kí. Ok, gbòòsà fún ọmọkọrẹ gold mo, thank you. Ẹ̀dá tó sọ pé kò sí irú wọn, wọ́n ní ẹ sọ fún pé irọ́ ló ń pa, pé irú ẹ̀dá wà. Irú Olúwa ni ò sí, irú ẹ̀dá wà. Kí ẹ̀dá kan láyé àti lọ́run kó má ṣe kíni, kó má ṣe irú ẹ̀dá pin. Ọ̀rọ̀ ló jáde, àṣẹ tẹ̀lé lénìí. Akí gbogbo ilé o. Àwa ń retí ìpè.
Èní ni máa mọ̀ bóyá ẹ̀yin ọmọ Yorùbá ẹ fẹ́ òmìnira tàbí ojú ní yín. Gbogbo ẹni tí ẹ̀yin èèyàn wa tẹ́ bá mórí pamọ́ lé ní láì nílè sọ̀rọ̀ jáde, torí pé gbogbo ìpèpè wa tá à ń pè lórí ìkànnì yìí, ẹ mo lérò pé àwọn èèyàn ń gbọ́ wa. A pè níbí yìí, àwa náà la pè pé kí bàbá wa Stephen Fálétí pé kọjọ owó ọmọ Yorùbá lọ́wọ́ àpò DRY tí ìyá Dúpẹ́ Onítìrí pẹ̀lú ọ̀gbẹ́ni Black Lion tí wọ́n ná, tí wọ́n jẹ́ kí ẹnikẹ́ni kó mọ nǹkan kan nídìí ẹ̀ nípa ẹ̀. A sọ pé kí bàbá Fálétí kànjọ kan dá owó yẹn dúró. A sọ pé kán dá owó yẹn dúró. Ọlọ́run dẹ̀ ṣe é. Mo kí ìyá wa Chris Cave nítorí ó sọ̀rọ̀ tí ó máa ṣúọ̀ ní bíbá yìí láti sọ yìí pé bó ṣe lòun kó jẹ́ ẹ ìlú olófin ni. Brother mi, hold on síbẹ̀. Ìlú olófin ni bàbá Fálétí ń gbé. Ẹ ìpè kan ti wọlé tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ máa ní sùúrù fúnra yín. Ìdí èyí, a sọ̀rọ̀ yẹn jáde. Nígbà tí ìyàwó yẹn tó mú ọ̀rọ̀ jáde, tí gbogbo àtàwọn mọ̀rọ̀ jáde, bàbá Fálétí gbọ́, nítorí pé bàbá Fálétí lọ́jọ́ tán ti ń fi àwo òyìnbó jẹun, kò fọmọ́ bàbá yìí lọ́wọ́ rí kó tó lè di pé èèyàn máa di accountant general. Ó kàwé débẹ̀ ni, tó tún jẹ́ labroad, ambassador at large ni wọ́n. Ẹ ọ̀rẹ́ ayé kan ò gbọ́dọ̀ fepo rẹ́dẹ̀rẹ́dẹ́ kó fi yí bàbá yẹn lára. Ẹ ti rí pé ẹ̀rọ lọ́gì, ẹ̀rọ kí ni mo pè é yìí, ẹ̀rọ lọ́gì olórí àdùfẹ́ bóyá fẹ́ tó wọ́n ti dẹ́ dúró. President tó lágbára jù ya dúpẹ́ lọ, ó ti sack ẹ̀. Bó bá tún wá ń ṣe woro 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 ń sìn, àgbà òfìfo ni ẹ. Ẹ̀yẹ́ ń sìn ìdí èyí, ẹ yé mo ti sọ pé òkété máa tó bọ́ síta. Òkété wọ́n ti ọmọkọ rẹ ti fín èéfín sínú ihò ń sìn, ó di dandan kí òkété bọ́ síta. Ọmọkọ rẹ ó ti fín èéfín hù hù hù. Ẹ jẹ́ ká máa retí a kì í réwú lọ́sàn-án. Ẹ̀dá tó sọ pé kò rí sírù òun, ìyá Dúpẹ́ Onítìrí tó ní kò sírù òun, tá a sọ fún pẹ́rọ́ ló ń pa irú ẹ̀dá wa. Àbùkù kan aláṣejù ó ti tẹ́. Ọmọkọ rẹ ti sack yín, step aside. Ìdí èyí, ẹ brother wa, ẹ bá gbóhùn sókè láì ní sí ìbú.
Ok, ẹ ṣé. Ẹ mo kí gbogbo àwọn ọmọ Oòduà pátápátá. Ẹ máa sọ pé a kú oríire. Ṣe rí àwa àtẹ̀lẹ́lẹ́gbẹ́ o, kò sí ẹ̀dá tó mọ̀la. Ṣe rí gbogbo ìwà tẹ́jú ìgbọ̀dì bá mọ̀ kó máa wù ú ní rere, torí pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ìwọ kòkòrò tó dólé ọba nítorí gbajúmọ̀, ìwọ náà ò ní lọ láì gbàdájọ́. Ṣe rí nǹkan kan tí mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ Oòduà mọ̀ báyìí ni pé kò sí ẹnì kankan tó ga ju òfin lọ. Ilá kan ò ní ga ju onírè lọ, kò possible. Tẹ́rí ọmọkùnrin yẹn ní ìpè ó gbọ́ bí ẹni tí mo ṣe fún ẹ, èmi gold ni mò ń sọ̀rọ̀, ìmúdẹ tó ti ọ̀rọ̀ mi. Ó gbọ́ bí ẹni yẹn torí mo lálẹ́ ẹ̀ síbẹ̀ dá nínú lọ́dún tá a wà yìí, bí ìṣe pé èèyàn mú omi wọ́n lè ṣe é báyìí. Ó jẹ́wọ́ fún ọmọ àwọn ọmọ Oòduà, ó jẹ́wọ́ fún èmi gan pé ọmọ kọ ní ẹ, pé mo gbọ́ ohun ẹ má yìí má dẹ̀ tẹ́ lò, ó dẹ̀ dá mi lò, inú mi dùn pẹ̀lú nǹkan tó ṣe yẹn ní ìpè ọkùnrin yẹn, ọkùnrin yẹn, ìyẹn náà pè ní àrógún má tìdí. Èèyàn bíi tiẹ̀ làwọn yẹn náà wọ́n ṣe pé àwọn people iṣẹ́ rí pé apààyàn ni wọ́n ṣá. Ẹ wọ́n bá ṣe fún bọ̀bọ̀ ní mental torture. Ṣé mo pé bọ̀bọ̀ ìbò ṣe wà yẹn, wọ́n kàn pa easily sínú rẹ̀ yẹn ní ṣá.
Ọlọ́run ló lẹ̀mí ẹ̀ náà.
Gbogbo wọn ò dẹ̀ ní mọ anything. Ṣe rí pé bàbá serial killer làwọn people yìí? They are professional in killing. When it comes to killing, àwọn eléyìí distinction náà mú bẹ́ẹ̀. Ẹ wọ́n bá ṣe attempt bọ̀bọ̀ on so many occasions. Ó ní nínú ṣe ń bí mi pé abáwo ni sọ máa sọ̀rọ̀ tó máa ní màmá wa, màmá rẹ̀ wo ni wọ́n yóò rí ẹbí ọmọ ẹ̀, ọmọ tó lè bí wọ́n lọ́mọ ni. Ẹ́ bàbá serial killer ni àwọn people yìí. Ẹ wo, kì í ṣe Onítìrí nìkan, gbogbo àwọn tó ti gbàgbé ojú ayé ni. You are going to face our banner of justice. You will never go uncalled on, on being called on. A máa pè ní ẹni tẹ́ máa wá sẹ́yìn báyìí, ẹ máa rojọ́ gbogbo bí ṣe wá 419 wa. Ẹni tó bá kọ yín, the brain behind all this, we need to get to the root of the whole bullshit. Àwọn ọmọ Oòduà kì í ṣe ọmọ bọ̀bọ̀, wọn fi òdi ọyàn gbá wa lẹ́nu. Bí bá ń pa yín, tẹ́ bá ní ìdí owó, go and work, motherfuckers, go and work. Ẹ sọ wá di moron, ẹ má bìlì bá fíà yín. Ìfẹ́ ìran wa la ní, wọn bí kú. Ẹ pé 2 billion ẹjọ́ máa lẹ̀pọ̀ délẹ̀ ni. Ẹ̀yin ìwọ Mickey Bass, bíbí ọmọ Yorùbá fẹ́mi dé. Ẹ̀yin wá ń dá bí ẹgbẹ́ ẹ̀rọ bí òwe, ẹ wá ń gbá àwọn ọmọ aládé, ẹ sọ wá di bọ̀bọ̀, ẹ sọ wá di ọmọ bọ̀bọ̀. Ẹ fi ìgbẹ́ ìlú wa lọ àti ẹ ó ti wá gbangba ti dẹkùn báyìí, kedere ti bẹ̀ wò. Bíbí ọmọ Yorùbá Mickey Bass tèmi jẹ́ kánnakánná gbọ́mọ ẹ̀gá fún gbogbo yín ni o. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Fún ọmọkùnrin yẹn kẹ́kẹ́ ògbóná kẹ́kẹ́ mọ̀ọ́sẹ́ bí ẹ ṣe wà yẹn.
Ọmọ Oòduà máa bí yín. Ẹ ní lọ kẹ́yìn tó tún dìdàkudà mọ́ wa lọ. Gbogbo yín ẹ ní lọ lágbára Ọlọ́run, lágbára ní Oòduà. Gbogbo yín tẹ́ bá ní Oòduà jẹ́ pátá, ẹ yàtọ̀ sáwọn politician yẹn náà. Ẹ ní ẹnu ọ̀rọ̀ láti condemn anybody. A máa tírìtì gbogbo yín bákan náà ni. Ó lè ní gbogbo yín, ó lè, ó lè, ó lè ní. Báwa ní ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ máa bá ètò bọ̀.
Thank you very much.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà o.
God bless you.
Ẹ ṣé.
Bye bye. Mo mọ̀ pé orin ni wọ́n máa bá wọlé náà. Gbóhùn sókè aka ọmọkúṣòro ẹ̀gbámọlé ṣàbí gbòǹgbò àkàlà.
Kọ́kọ́ fẹ́ kí bọ́dà wa Tajudeen tí wọ́n ṣe ọjọ́bí lónìí.
Tajudeen Rọ́bíò.
So Tajudeen Rabi, ẹ̀mí wá gùn lágbára lọ́wọ́ náà.
Àmín.
So orú eléyìí náà ni wọ́n máa máa ṣe, wọn nífi eléyìí ṣe àbámọ̀.
Àmín.
Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn.
Àmín.
So ọmọ lọ́jọ́ bí kò ṣá máa jó, kò ṣá máa yọ̀. Àyájọ́ ò nítorí talájọ péjọpọ̀. Èèyàn pàtàkì, ẹni bí ẹni màmá ní. Tajudeen dẹni àjíkì o, bàbá wa dẹni àjíkì o, Alájì dẹni àjíkì e, ó mà dẹni àjíkì o, bàbá wa Jìnàdù dẹni àjíkì e, ó mà dẹni àjíkì o.
Tajudeen Rọ́bíò.
Tajudeen dẹni àjíkì e, bàbá wa Rábìù dẹni àjíkì e, Tajudeen dẹni àjíkì o, point of correction dẹni àjíkì e, ó mà dẹni àjíkì e, bàbá Rábìù dẹni àjíkì. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run, ẹ̀ tún wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Bọ̀dá Wálé, mo máa dúpẹ́ lọ́wọ́ yín gan. Ṣó òní yìí, mi ò mọ ohun tí mo máa sùn ní alẹ́ yìí.
Yé.
Ẹ jọ, ṣé ọmọkùnrin ṣọ́ gbá fásitì tì mí ni? Because wọ́n má bínú bí ajá ń sọ̀rọ̀, because tá a bá máa bá bàbá Tinubu náà sọ̀rọ̀, orúkọ là pé wọ́n bá lè bá wọn sọ̀rọ̀ báyìí ní ojú ojú wọn. So tá a bá wà pé ọmọkùnrin ọmọkùnrin má fi yẹn ṣèbínú. Torí èmi ni mo kọ́kọ́ sọ pé ó yẹ kí ọmọkùnrin lẹ́yìn ìgbà tó ti sign, tó ti gba document sọ́wọ́, kó kọ́ sack Black Pencil, kó sack Sisi Dúpẹ́, kó sack gbogbo àwọn tata kòkó lórí olórí Àdùkẹ́, kó sack ẹ̀ tata kòkó, kó sack mọ́.
Hold on, sir. Ẹ̀rọ lọ.
Ní tó ṣe yìí, ó jẹ́wọ́ pé ọmọ ọkọ lòun, ó jẹ́wọ́ pé ọmọ ọkọ lòun, because ńṣe ló ń yà mí lẹ́nu bí ìgbà bíi pé ó wà nínú group tí mo ju first note yẹn sí ni, because bójú tó yẹ kó ṣe gan-an ló ti ṣe yìí. Ọlọ́dẹ bá mi wà pẹ̀lú ẹ̀, gbogbo bá ń jẹ́ tìtọ́ lọ.
Àmín.
So èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, èmi dúró tí o gbágbágbá, mo wà lẹ́yìn ẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe pẹ̀lú àti Ọlọ́run.
Àmín.
So Ọlọ́run bá lẹ́kùn máa rè á jẹ́ káyé ká ríra wa pẹ́ ibi tá a jẹ́ lọ. Ọlọ́run á tètè bá gbé débẹ̀. So mi ní sọ jù bá lọ torí mo mọ̀ pé èrò pọ̀ lórí láti máa fẹ́ pé.
Èrò pọ̀. Thank you very much. God bless you. Akabulẹ̀ ọmọ kúṣòro kò ní bàjẹ́. Erin mi kan náà ló wà níbí mo kí.
Ẹ bá gbé sórí kẹ́yìn mọ̀kọ́ báyìí.
Oh, okay, all right. Ẹ jẹ́ ìṣẹ́jú kan. All right, mo ń gbọ́ yín. Ìpè kan ń já lọ jábọ̀ ṣá. Ẹ bá gbọ́n sókè yá wa. Torí a gbọ́dọ̀ ṣàlàyé lórí program ohun tí ọmọkùnrin sọ, a gbọ́dọ̀ ṣàlàyé lórí. Ẹ gbọ́n sókè.
Mo kí yín, bàbá wa Wálé.
Ìyá Ṣógúnlẹ̀, gbọ́n sókè. Ẹ kọ́
A kú, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú, bàbá wa.
Iṣẹ́ nìyẹn.
A kú ìfẹ́ ìran wa.
Ìfẹ́ ìran wa ni.
Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ fi ìkìlọ̀ síta fún àwọn èèyàn tó máa wá máa jáde tá máa sọ ìsọkúsọ tí wọ́n bá fẹ́ gbè lẹ́yìn èèyàn kan. Àwọn ọmọ Yorùbá la ti sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ọmọkọrẹ́ sọ, gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá la sọ, àṣẹ dẹ̀ ti gùn ún.
Ṣe.
Ẹnikẹ́ni tó bá fẹ́ ta ogún ìbí ilé bàbá tiẹ̀ fún Onítìrí ní ilẹ̀ Yorùbá, ó wà free láti ṣe bẹ́ẹ̀. Kí ẹnikẹ́ni má bọ́ síta wá ṣẹnu jégbéjégbé kó wá máa sọ ìsọkúsọ. Àwọn ọmọ Yorùbá ti ká pàṣẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ wa ni. Àṣẹ ti gùn, ó dúró bẹ́ẹ̀, kò sí ohun tó máa yí padà torí àwa la ní ilẹ̀ wa. Èmi ti ń sọ tipẹ́tipẹ́, ilẹ̀ Yorùbá tá a wà yìí, mo ń ṣe àkàwé kan nígbà kan, mo ní ẹni tó bá ní ọgbọ́n, ṣé kò rí wípé kò sí ìlú kankan tó lè control another ní ilẹ̀ Yorùbá? Respect, mutual respect ní gbogbo wa fi ń bára wa lò. Òun lè ṣe rí wípé Ọ̀yọ́ ò lè sọ wípé òun máa control Ògùn, Ògùn ò lè sọ pé òun máa control Èkó, Dòǹdó ò ṣe lè control Èkìtì, tí Èkìtì ò lè control Ọ̀ṣun. Ìfẹ́ àti mutual respect la fi ń bára wa lò. Ọmọ Yorùbá ju gbogbo yẹn lọ. Ta ni Dúpẹ́ Onítìrí? Ta ni Dúpẹ́ Onítìrí? Tá kò jáde, á lọ ní gbàgà, á máa sọ̀rọ̀ sí ìran Yorùbá wípé kíní tí a bá ní ìfẹ́ ènìyàn, ohun tí èyí ọ̀pọ̀lọpọ̀ ni wípé ẹ̀ẹ̀kan ní Yorùbá ń ṣí lọ lẹ́yìn èèyàn. Ẹni tí Yorùbá bá ń pálẹ̀, kó kún ara ẹ̀ lé. Ẹni tí Yorùbá bá ń bọ̀wọ̀ fún, kó bọ̀wọ̀ fún rẹ̀. Ẹni tí ìran Yorùbá bá ń gbé gẹ̀gẹ̀, kó lọ sí ẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí wípé tó bá kọjá yìí ẹ̀, ẹ̀kan báyìí ní ìran Yorùbá máa lùlù ẹ̀tẹ́ fún.
Torí àwọn tó máa jáde tí wọ́n wá máa sọ̀rọ̀, tí wọ́n ti fẹ́ gbé ogún ilé bàbá títí wí fún Onítìrí, ẹ wà free láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, a ti sọ fún yín, ilá kan ò ní dájọ́ lórí ẹ̀, wá lá ní ilẹ̀ wa. Ènìyàn kan ṣoṣo ní Dúpẹ́ Onítìrí nínú ìran Yorùbá. Agbára kágbára, àṣekáṣe tí Dúpẹ́ Onítìrí rò pé òun ti lò rí, àwọn Yorùbá ká gbélé lọ́wọ́ rẹ̀.
Wọ́n ti gbà á kó láti fi lọ.
Àṣẹ wa ní, àṣẹ wa ní, àwa la sọ wípé ó lè lò ó. Ó ti tó bẹ́ẹ̀ ká gba àṣẹ wa padà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Kò tí bàbá kú ẹnì kankan tó lè yà wá lọ́wọ́ ìwọ̀ tó lè bí wá lè pé kí ló ṣe wá tá a ṣe ọ̀rọ̀ ara wa bẹ́ẹ̀. Torí pé ní tí ọba ti rí ọ̀rọ̀ ara ẹ̀ ṣe, òun ni tiẹ̀ bàjẹ́ láyé. Bá a ṣe máa ṣe ọ̀rọ̀ ara wa nìyẹn, wọn kì í múyàn sí pé báyìí ni mo ṣe máa ṣe ọ̀rọ̀ mi. Kò sí èèyàn kankan tí Dúpẹ́ Onítìrí jẹ́ lórí wa, àtòun àtàwọn ẹmẹ̀wà everybody tí wọ́n jẹ́, ṣé àwọn tí wọ́n ti ẹ̀ jẹ́ nǹkan kan nílé bàbá tí wọ́n ti bí wọn?
Kábíyèsí.
Ṣé àwọn wọn máa fi lórí gbogbo ọmọ Yorùbá tí wọ́n lánàá gbàgà? Ta ni wọ́n? Níbo ni wọ́n ti wá? Kí ni wọ́n jẹ́? Ta ló ń gbé wọn? Lónìí bí ilẹ̀ Yorùbá ṣe tó yìí, ọba Ọ̀jájá ti Ilé Ifẹ̀, òun ló lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá lónìí.
Káfàtà.
Ọba Ọ̀jájá ò lè jáde kó tàdédé máa sọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá, sáwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire bó ti ṣe wù ú. Torí wípé bó ti jẹ́ olórí àwọn ọba tó jẹ́ orí adé tó fi ọ̀wọ́ oníkálukú wọ̀ ọ́. Ẹni tí ọba wa mọ ẹ̀wọ̀ ẹ̀tọ́ ti tiẹ̀, àwa tá a forí rìn wọ ilẹ̀ Yorùbá yìí tí kì í ṣẹ̀ṣẹ̀ láti rìn wọ́, àwa sọ wípé ilẹ̀ títí wá ní adé ń pàṣẹ. Ẹni tí ọba ti mọ ẹ̀tọ́ tiẹ̀ tàbí tó bá fẹ́ gbé ẹ̀tọ́ lé bàbá ti tiẹ̀ tó fẹ́ gbé fún Onítìrí, kó tẹ̀síwájú, kó lọ gbé fún Onítìrí. Ẹ má jáde wá sọ ìsọkúsọ o. A ti sọ nìyẹn, adájọ́ ti gé àṣẹ yìí, bó lè ṣe máa rí nìyẹn. Torí wípé tí èèyàn kan tó bá dáná fún gbogbo ìlú, a ti ń sọ fún wọn tipẹ́tipẹ́, etí wọn di. À ń sọ fún wọn irú ìran tí ìran Yorùbá jẹ́, ṣùgbọ́n etí wọn di torí pé bí wọ́n ṣe wà yẹn gan gbọ́dọ̀ wádìí wọn ni. Ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá kò ní sí ìwọ òrùn, torí ọmọ tó bá jẹ́ ọmọ ọgbà kò ní fi yọ. A ti ń sọ fún wọn tipẹ́tipẹ́, ìran Yorùbá ò kì í ṣèrò àrífín, ṣùgbọ́n nígbà tí etí wọn ti di, tí wọn ò ti gbọ́ yẹn, a ti wá jẹ́wọ́ fún wọn báyìí pé àwa la ní ilẹ̀ wa. Torí pé èèyàn kan bá dáná fún gbogbo ìlú, gbogbo ìlú máa jẹ́, wọ́n máa láwọ̀ ẹ̀. Ẹni tí gbogbo ayé bá dáná fún, ó máa jẹ́, wọ́n máa kú ni. Kò ní lè jẹ́ tán. Kí wọ́n lọ jókòó jẹ́ bá ti ṣe sáwọn gan-an lọ́ ṣe máa rí. Kí wọ́n lọ jókòó jẹ́, kí wọ́n lè mọ̀ wípé àwọn ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ mú àṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò fún wọn ni o. Wọn ò tí mọ̀ bóyá dúdú ni o, bóyá pupa ni. Torí bàtà bá máa ṣe tán pẹ̀lú wọn, gbogbo àbùkù tí wọ́n ti fi kan ìran Yorùbá, gbogbo ìkọjá ìyẹn wọn sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá fúnra rẹ̀ á bèrè ẹ̀san ẹ̀ lọ́wọ́ wọn. Àwọn ọmọ Yorùbá náà dẹ̀ ló máa lò, ló máa fi nà wọ́n ní pàṣẹ. Ó ní kó wá lọ ṣe jẹ́jẹ́. Ẹni tẹ́lẹ̀ tá a wí yìí ọba ti tẹ́ lọ́rùn, àṣẹ ilé bàbá láti tiẹ̀ ní kó lọ gbé fún Onítìrí. Kó má wà dára káwọn ọmọ Yorùbá o, torí pé bí a ti ṣe wà yìí, a wà ní kanra ti kanra ti kanra bí èèfọ́ ìbò ni. Kó ní kálukú lọ ṣọ́ ara ẹ̀, kó ṣe jẹ́jẹ́. Gbogbo àwọn tí wọ́n ní wọ́n sack yẹn, Kí wọ́n sì di ibi tí wọ́n bá wà mú, ayọ̀ wọn dànù bí ìjì.
Wọ́n sack wọn ni.
Bí wọn bá ṣọ́ra wọn gan, nígbà táwọn ọmọ Yorùbá bá ṣetán pẹ̀lú wọn, wọn ò ní rí bàbá wọn wọ̀ mọ́. Torí pé ọba tó jọba ìlú gan, wọ́n lé àlẹ́ wọn gbó. Kí wọ́n lọ ka ìtàn ìran wọn, kí wọ́n lọ ka ìtàn ìran wọn. Ọba tó bá kọjá àyè, wọ́n lé àlẹ́ wọn gbó, wọ́n lé sẹ́yìn odi. Eléyìí tí wọ́n bá bí àwọn ọmọ ìlú gan, wọ́n lé wọn gbòòrò, á kú dànù sílẹ̀. Tó bá yá, bí wọn ṣọ́ra, ilé bàbá ńlá wọn gan, wọn ò ní rí wọn mọ́. Wọ́n ti yín bàbá wálé àní ẹkú ètò. Kí wọ́n jáde, torí pé wọ́n ti gbé iyì kan tí òye èèyàn kan wọ́n gbé fún, káwá máa ṣe pẹpẹpẹpẹ ọmọ aláta. Ìran Yorùbá tóbi ju gbogbo yẹn lọ. Ìran Yorùbá tóbi ju gbogbo yẹn lọ. Bí ọba jẹ́ pé àìrẹ́ni tí ṣe ń pajá láwèé, kí gbogbo wọn lọ jókòó jẹ́ o, kí wọ́n lọ tọwọ́ ọmọ wọn báṣọ.
Ẹ ṣé ìyá.
Ẹ kú ọ̀rọ̀ ìran bàbá wa, mo kí yín, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé ìyá.
Ojú òní tì yín.
Ẹ ṣé, thank you very much. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lé ní nítorí pé tó bá ti débi tí ọ̀rọ̀ bá dé, a gbọ́dọ̀ sọ ọ́. A ti tún ní pè mí náà, ẹ jẹ́ ká torí ìyá tó fẹ́ sọ̀rọ̀ yìí, àwọn eléyìí ló wá pariwo ń bí náà sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ ń bí a sọ títọ́ bí ẹni láyìn. Ẹgbẹ́ òun sókè.
Mo kí gbogbo wa pátápátá, gbogbo ọmọ Yorùbá, wípé a máa kó oríire ní o.
Orí
Ayọ̀ wa wà ní dìbàjẹ́ lágbára Elédùmarè.
Àmín.
Mo kí wa wípé mo dẹ̀ kí olórí adelé wípé ẹ kú ọmọ ṣe. Ẹ kú ọmọ ọmọ tá a bí ire tá a fọ̀já àrán pọ̀n, ẹ kú ọmọ ṣe.
Ìfọ̀mọ́ ènìyàn ṣe.
A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ìfaradà. Irú nǹkan báyìí ni ìfaradà láti gba orílẹ̀-èdè ènìyàn, nítorí pé ẹ ní sítórì láti kọ, ẹ ní ìrírí láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ó mà ṣe o, ọmọ ẹni ìbájọ ni àbáyọ.
Yọ.
Onítìrí ìbájọ ọmọ Yorùbá àbáyọ.
Ìbá tiẹ̀ jọ máa wórì.
Black Gold ìbájọ ọmọ Yorùbá àbáyọ. Gbogbo yín pátápátá látòkè délẹ̀, ìbájẹ́pẹ́ ṣèṣe ọmọ Yorùbá àtàtà, Ọmọ ọkọ Yorùbá, inú wa ìbá má dùn o. Ẹ wá wo bá a ṣe gbé àṣé lóòótọ́ lóòótọ́, kì í ṣe bí ènìyàn ṣe bẹ̀rẹ̀ ló ṣe ń parí ẹ̀ lẹ́ẹ̀mí.
Kábíyèsí.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tá à ń gbé yín gẹ̀gẹ̀ bí ẹyin òòjọ́. Ẹ wo bọ́rọ̀ yín ṣe já sí bí ẹyin tó jábọ́. Ẹyin tó jábọ́, kò sí dókítà ayé tó lè tutù. Ó mà ṣe o. Mo kí gbogbo wa pé a kú oríire. Èyí tí bàbá Ọmọkọrẹ ti sọ lénìí, àrọ̀ ọ̀run ti rọ̀ mọ́ o.
Àṣẹ wa.
Gbogbo àwa ọmọ Yorùbá àtàtà pátápátá àti fọwọ́ sí i. Ṣe rí gbogbo ẹ̀yin kákọ̀sí abẹnujambla, àwọn ẹlẹ́nu jáwáyà, àwọn oníyà ìròyìn ìyàjóyàjó, àwọn ẹlẹ́jọ́ òfò, ẹjọ́ irọ́, àwọn onírọ́, ìròyìn irọ́ gbogbo tẹ̀lé
Yájọ. Àwọn ẹ̀rọ ọlọ́gì group of company.
Ẹ̀rọ ọlọ́gì, ẹ̀rọ ọlọ́gì, ẹ̀rọ tó máa ń fà láyé ọjọ́
Pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ Òun náà ni diesel engine, ní diesel pọ̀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 , mo ra generator ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn ni àwọn lẹ́nu bàjẹ́, àwọn tí ò ra ọjọ́ ọ̀la fọ́mọ wọn, tó torí èní tó ba ọ̀la ẹ̀ jẹ́, ó torí èní ó ba ayé àwọn ọmọ ẹ̀ jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ, ó ń yájú sí gbogbo èèyàn.
Ẹ wo bàbá Fáládé, ẹ wo bàbá Fátádé tí ò ṣẹ̀ tí ò rò ẹ.
Nítorí orí kan Nítorí dúpẹ́, ó dẹ̀bẹ̀ sí ní ó fẹnu ba yé àwọn ènìyàn jẹ́ láì mọ̀ pé ayé ara ẹ̀ ló ń bàjẹ́.
Ìyá Brown.
Jọ nígbà tó wá ń pariwo gan pàápàá.
Ọ̀rẹ́jò sí mi lójú oorun léde.
Ṣé ní kọ́lé wèrè, ṣé tiẹ̀ yìí ò ti ju ta síwín lọ? Ìwọ tó ti di asíndẹmádé, báwo náà ṣe ní kọ́lé wèrè kan lè ríbi gbé ẹ sí? Ó mà ṣe o. Ẹ dẹ̀ fi èní ẹ fi ba ọ̀la jẹ́. Àṣẹ ojú padà ń bọ̀ wá tì í.
Tì í.
Ẹ wò bójú ṣe tì í.
Ìyá mi, ẹ ní sọ̀rọ̀, ẹ rántí ọ̀rọ̀ Tẹ́ni Ológo ni tó náà ń lálàá tó ní tó lórí ìjókòó tí ìyá ẹ̀ jókòó sí pàgà ẹ̀ fàyà.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ rántí? Ó ní àga yẹn ya nídìí ẹ̀.
Tó lọ fẹ̀tàn gbé dìde ló bá padà wá fa àga ẹ̀ náà ya. Bàbá Alẹ́ Àlẹ́ ti gbàgbé àlá tọmọbìnrin kan lóhùn ńlá ni.
Lẹ́nu
Nígbà tí ọ̀rọ̀ Black Ghost bẹ̀rẹ̀, ọmọbìnrin kan rán àlá ẹ̀ lórí ìkànnì yín. Ó ní wọ́n gbẹ́ kòtò sílẹ̀ nígbà tó náà fẹ́ fi Ọmọkọrẹ́ ṣe olórí. Ó ní Black Ghost wá ń gbìyànjú àti ti Ọmọkọrẹ́
sínú kòtò yẹn.
Kóun lè sọdá láti lọ jókòó sórí àga yẹn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ ìní? Ó ní lójú àláhùn yẹn, ó ní Black Ghost ló padà jábọ́ sí kòtò yẹn, ó lọ́mọkọrẹ́ fòdá. Ẹjọ́, ó ṣẹlẹ̀ báyà bí ó ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ bàbá Wálé Àlì, mo rò pé ẹ máa rántí ọjọ́ yìí. Mo rò pé ẹ máa rántí ọjọ́ tí arábìnrin yẹn tó ń sọ àlá yẹn, tó ń sọ ìran yẹn lórí ìkànnì yìí. Ènìyàn kan ò lè gbẹ́ kòtò sílẹ̀ kó wá máa retí pé ẹnìkan máa já, òun fúnra ẹ̀ ló máa jábọ́ sí. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú ìwé Proverb. Ó ní gbogbo ẹni tó gbẹ́ kòtò sílẹ̀, fúnra wọn ló máa padà jìn sí kòtò tí ó gbẹ́ sílẹ̀ ńjọ́ yẹn, ó ti jìn sí fúnra ẹ̀.
Kábíyèsí.
Ẹ wá lọ, bàbá Wálé Àlì, gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ wo ìrìn àjò yìí bó ṣe rí, ẹ wo ọ̀rọ̀ tí bàbá yìí sọ lénìí. Báwo la ṣe ní a ní olórí tí kò wọ́n fi ohun tó ń lọ nínú ayé ẹni tó fi ṣolórí, wọ́n ń sọ fún ẹ, o ò dẹ̀ fèsì, o ò dáhùn. Eléyìí ti já sí wípé your quietness or your being mute, ó ti já sí pé you are part of them or you are the one directing them to go and kill him. Indirectly, Onítìrí gangan ló ń gbèrò àti pa ọmọkùnrin yẹn nítorí pé kò lè fulfill promise ẹ̀ fún. Why? Àwọn kan sọ wípé wọ́n ń ṣe ájò tí màmá yẹn ni. Èmi ò rò bẹ́ẹ̀ o.
Irọ́ ni, kò sí ohun tó jọ.
Ohun tí wà nú èèyàn ló ti ń pààyàn mọ́.
Kò sí nǹkan tó jọ.
Ìyẹn tó wà nú ìyá yẹn ló ti ń pa mọ́. Ó dẹ̀ dùn mí fún wípé.
Wọ́n ti gbọ́, wọ́n ti fi wá negotiate lọ́dọ̀ President Bola Tinubu. Wọ́n ti fi wá negotiate, wọ́n ti fi Democratic Republic of Yorùbá títí ẹ̀ lọ́dọ̀ ẹ̀ lọ́wọ́, wọ́n ti fi wá negotiate. Ìyá Dúpẹ́ ti fi wá negotiate.
Kì í ṣe tiwa.
Lọ́dọ̀ ẹ̀ lọ́hùn.
Ojú ẹ̀ ló máa ṣe, ojú gbogbo wọn ló máa ṣe pa máa délé ìlérí wa. Kiri ṣoore gbé wa débẹ̀, Ọlọ́run májẹ̀mú, ó máa gbé gbogbo wa débẹ̀.
Àmín.
A máa gba orílẹ̀-èdè wa lágbára Elédùmarè.
Àmín.
Tó bá ti jẹ́ inú kan yìí tí gbogbo wa ń lò lọ́wọ́lọ́wọ́ nínú àjọṣepọ̀ yìí, a máa ṣe débi èrè.
Àmín.
Àwọn lójú máa tì.
Àṣẹ wà.
Wò mí, mi mẹ́ni tó fi ẹ́ ṣolórí o, tó pẹ́ra ẹ lólórí.
Ẹni tí ò lọ́kọ́nú lé ń jó ẹni tí ò lọ́kọ́nú lé ń jó lórí, ẹni tó jẹ́ gbogbo àwọn ọkùnrin ló ń sá fún.
Tó tún bọ́ síta, ìwọ àtàwọn kákọ́ọ̀sì.
Orúkọ ẹ̀ Bísọ́lá Esther Ọbáfẹ́mi lórúkọ ẹ̀. Olórí irọ́ wo ni olórí Àdùkẹ́ bó nìkan yẹn? Bí Esther ẹ Bísọ́lá Esther Ọbáfẹ́mi òun lórúkọ ẹ̀. Ẹ máa wo bíbí ọmọ Yorùbá, àṣírí orúkọ ẹ̀ náà lójú àwọn àṣìtánì.
Ẹni bí Àwọn èèyàn bí èṣù tí Sàtánì gbé dìde lórílẹ̀‐èdè Yorùbá nìyí tó fìyà ń jẹ ìran wọn.
Ẹni bí. ẹlẹ́nu rí sọ.
Tán fìyà ń jẹra wọn tán láwọn fìyà ń jẹ ìran, ojú tì yín, ojú náà máa tì yín.
Ó dẹ̀ tí wọ́n pa straight.
Ọmọkọrẹ máa dá sẹ̀ríà fún yín, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ tí mọ nǹkan kan, wọ́n ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ mọ̀ pé kakí kì í ṣe lẹ́dà. Ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú oríire. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Àgbájọwọ́ báyìí là ń sọ̀yà, ọwọ́ kan kò gbẹ́rù dórí.
Thank you.
Mo bẹ̀ gbogbo wa, àjọṣepọ̀ síbi rere, àjọṣepọ̀ tá a fi láṣeyọrí òun ni kẹ́ jẹ́ ká ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Bàbá Wálé Àlè, kò ní rẹ̀ yín, kò ní sú yín. Gbogbo bá ṣe ń gbàdúrà fún yín làdúrà wa ń gbà lórí yín.
Àṣẹ, ìyá mi.
Ẹ̀ ní ṣàṣetì.
Àṣẹ, àṣẹ. Àṣẹ, àṣẹ.
Àti Mama Brown ni o, àtàlájì ni o, gbogbo ẹni tó lọ́wọ́ sí ìrìn àjò wa ní rere, ní orúkọ Jésù, oríire ni gbogbo wa máa ṣe.
Àmín.
Inú wa dùn, ayọ̀ wa kún.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì darapọ̀ mọ́ àjọṣepọ̀ sí rere, ẹ tètè darapọ̀ o, nítorí kó lè dáa.
Àṣẹ, ìyá.
Ọwọ́ méjì báyìí tọ́wọ́ bá sowọ́pọ̀ nígbà náà lógún ṣe é jà o. Ọlọ́run á wà ẹ kú oríire.
Ẹ ṣé, ìyá wa, thank you very much. Ó dẹ̀ ká lè ṣe analysis. Ok, gbẹ́hùn sókè, olórí ajá náà sì fún gbogbo ilẹ̀ ó tù fẹ̀.
Ọlọ́run Elédùmarè, a máa dúpẹ́ o.
Awí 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 kaka fọ kaka.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Gbẹdẹ wà.
Pátápátá parí ọlá, òmìnira ọ̀rọ̀, ọba ọ̀rọ̀, àwa dúpẹ́ o.
Àrí ìró àlá fúnra rẹ̀.
Àrí ìró àlá, ẹ̀yin láládẹ̀jẹ̀ ọ̀run, ẹ̀yin làdìgún sánmọ̀, ẹ̀yin láládẹ̀ káyé, ó kọjá ogbó agbẹ́bọ bí ojú, àṣàkẹ́ àlàkẹ́, òmìnira ọ̀rọ̀.
Ah, ìjọ òde tó wá di bàbá Ọláríwájú Adépọ̀jù báyìí, ọ̀rọ̀ ẹ tí wàá fẹ́ súnmi àlùfáà àgbà ni o.
Ó ti kú ní mọ̀nà, àríranjú rán lọ. Ọlọ́run tí ò ṣe bá fi gàgbà. Dúpẹ́ fẹ́ fi gàgbà pẹ̀lú Ọlọ́run.
Pẹ̀lú Ọlọ́run.
Ìdàbí Ọlọ́run. Ojú ò lè tẹni tó bá tán náà. Dúpẹ́, ojú ò lè ti ẹni tó bá tán náà o, òṣìkà tó
bá paná lójú máa tì, ojú ò lè tì.
Ojú ò lè ti ẹni tó bá tán náà.
Kábíyèsí.
Ṣòro kó lè paná ilẹ̀ Yorùbá ní Dúpẹ́. Ojú wa tì ẹ́, Ọlọ́run á fi ẹ́ ṣẹ̀sín. Ó lè ṣẹ̀ bẹ̀rẹ̀ sí yẹn ni o, preamble ló ṣe ń rí. A ṣẹ̀ bẹ̀rẹ̀ rìhásà ni. Ẹ̀sìn tọ́lọ̀ máa fi ẹ́ ṣe, wọ nìkan kọ́ ló máa ṣẹ̀sín yẹn o. Gbogbo ohun tó tara ẹ̀ jáde pátá ló máa ṣẹ̀sín. Torí pé Ọlọ́run ní ṣàforíjì fún ẹ, torí pé okùn ìran ó já látọwọ́ ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Èmi ò kú mọ bọ́n ṣe máa ń pàtàmọ̀ ọ̀rọ̀ sọ, èmi máa sọ bó bá fẹ́ kó gbà, tó bá wù kó má gbà wàhálà ilé ayé.
Ṣé pé okùn rán já lọ́wọ́, okùn rán já.
Wọ́n fúnra ẹ ló choose láti bá ilé ayé ara ẹ jẹ́ látara pé òun fi Ọlọ́run mímọ́ mi, bàbá mi tó jẹ́ pé ọba àlà funfun gbòó kan lẹ̀. Wọ́n ní ìgbà sálárì lọ́wọ́ olóṣèlú àtàwọn ọba.
Ó dẹ̀ ń ṣépè fọ́ba.
Àwọn ọba tó máa bọ́ sórí agbágbé tí wàá máa fi agbádá gàrí wọn ìpè fún wọn, àṣírọ́ ni lórí irọ́. Ẹ̀yin ọba náà, mo mọ̀ pé kò ń ṣe gbogbo ẹ̀yin ọba o, gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ lọ́wọ́ sí i, tẹ́ ẹ ń fún Dúpẹ́ ní backup, àti gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ lọ́wọ́ sí i, tẹ́ ẹ ń fún Dúpẹ́ ní backup, tẹ́ ẹ tún san salary fún.
Mẹ́tọ́ ronú bí Fúlàní ṣe wá ń pa wá lórí ilẹ̀ wa.
Ọmọ yẹn bàbá ní gbogbo yín, iṣẹ́ ọjọ́ kẹfà ọwọ́ Ọlọ́run ni yín. Ọlọ́run á ṣèdájọ́ gbogbo yín láláì láàánú. Gbogbo yín pátápátá lọ́lọ́run mọ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, gbogbo bí wọ́n ṣe ń pọ ọmọ aládé. Ẹ̀yin ọba, ẹ̀ máa jíjẹ́, ẹ̀ máa fọ́n síta, ẹ̀ máa ṣèpàdé péjúpéjú, ẹ̀ máa ṣèpàdé lọ́balọ́ba lórí bí ìpayín kékeré lórí ìran yín bó ṣe máa dúró. Ẹ wá lọ ń parapọ̀ mọ́ àwọn tí wọ́n fẹ́ gba òun tá a fẹ́ sọ pé a tún wò gẹ́gẹ́ bí aṣáájú, a fẹ́ gba òmìnira. Àwọn lẹ́tún ní kọ́ máa tàn wá, kọ́ máa gẹ̀rẹ́ sí wa, kọ́ máa tàn wá, kọ́ máa gẹ̀rẹ́ sí wa, yẹn fún wọn salary. Ọlọ́run ń rí gbogbo kọ̀kọ̀ gbogbo yín. Ṣọlọ́run wá dàbí yín ni? Ọlọ́run wá fi gbogbo yín ṣẹ̀sìn báyà, bọ́lọ́run fi yín ṣẹ̀sìn. Gbogbo yín pátá lọ́lọ́run fi ṣẹ̀sìn látara Dúpẹ́ Onítìrí. Gbogbo yín pátá lọ́lọ́run fi ṣe léyà látara Dúpẹ́ Onítìrí. Gbogbo ohun kọ̀kọ̀ tẹ́ ẹ̀ ń ṣe lórí ìran yín pátá, Ọlọ́run á tú gbogbo yín ní hòhò síta. Ọlọ́run lẹ́ni bóyin láṣìírí bó sì wù kẹ́ pọ̀ tó pátápátá. Gbogbo yín pátá lọ́lọ́run mọ̀ yín, gbogbo yín pátá lọ́lọ́run mọ̀ lé yín, gbogbo yín pátápátá. Ìtọ́ bá wọ Ọlọ́run nínú Ọlọ́run, Ọlọ́run lè ní kó jí sáyé lọ́la. Ìtọ́ bá wọ Ọlọ́run lè ní kó sọdá sálùkì àmọ́ lọ́la. Kí wàá lórí tẹ́ bẹ̀rù tẹ́ fẹ́ lọ dé sínú iwájú Ọlọ́run torí ayé àádá àádá? Kí ló dé tẹ́ kí ìran yín gba òmìnira? Èyíkéyìí nínú yín tó bá ní ìran Yorùbá ọmọ aládé, àwọn ọmọ káàárọ̀ òjìrò ní gbòmìnira. A ní gbà lójú yín, a máa gbà lẹ́yìn. Ọlọ́run á pè yín, Ọlọ́run á pè yín, àwọn onílẹ̀ á pè yín, ilẹ̀ á pè yín. Á ní ilẹ̀ Yorùbá tọ́lọ́run jogún fún gbogbo wa, tí Ọlọ́run kan wá ṣe yín gẹ́gẹ́ bí àmírù, kẹwàá bẹ̀rù pé àmírù ní ibi tó máa lọ fàbọ̀ fún fọlọ́run, torí pé ẹni tá a bá fi ṣe adarí, ó máa lọ jábọ̀ fọlọ́run àwọn tó wà lábẹ́ ipa àti ìgbésẹ̀ tó gbé lórí wọn lórí. Àmírù tí yín wá ń da gbogbo ilẹ̀ Yorùbá ríboríbo. Àmírù tí yín ẹ̀ wá ronú pé ẹ fẹ́ lọ dé bá Ọlọ́run níbi kan láti lọ jẹ́ṣẹ́ padà fọba tó fi yín sípò tẹwà. Ṣágbára yín lè fi yanra yín sípò ni? Ṣágbára yín lè fi dọba ni? Bẹ́ẹ̀ bá ṣe ní mọ̀dàrú, Ọlọ́run lè máa dọba ni, nítorí kẹ́ lè rí bí jẹyà ìyá mọ̀dàrú yín, kẹ́ lè rí bí jẹ́ wàlákàmọ̀. Kẹ́yìn tẹ́ ṣe dáadáa, ẹ̀yin ọba tẹ́ jẹ́ ọba gidi, tẹ́ dúró pé kí ìran ọba ọmọ aládé. Torí mo rántí ọba kan nígbà tá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, Which is Ọba Somolu, ṣọba Thompson àti Samson.
Bàbá yẹn.
Tó jáde jáde pé òun dúró àti gbogbo ìdílé òun, àwọn faramọ́ kí nǹkan tí Sunday Igboho ṣe, kí a gba òmìnira.
Wọ́n pọ̀.
Ọba ẹnìkan ni mo lè sọ pé jáde tó sọ openly tí
Wọ́n pọ̀. Ọba Makama náà.
Gbogbo àwọn baba alálùbáríkà bẹ́ẹ̀ yẹn, àtẹ̀yìn baba alálùbáríkà náà, tẹ́ bá jọba, gbogbo yín, ẹ wára yín rí, ẹ parapọ̀ mọ́ gbogbo àwọn ọmọ aládé, ẹ jẹ́ ká kúrò síbẹ̀ yìí náà ìṣe láṣẹ lẹ́nu. Ṣé ó dùn mọ́ yín nínú ni? Ordinary local government chairman lásán òun ló ń pàṣẹ fún yín. Ẹ ṣé gbogbo yẹn, ṣe gbogbo yẹn làwọn rò wípé ẹ̀yin bàbá wa afẹ́ káṣẹ yẹn kó padà sẹ́nu yín, kẹ́ máa pàṣẹ ọba bó bá ṣe ń pàṣẹ. Ṣé ẹ fẹ́ káṣẹ ọba yẹn kó padà sí yín lẹ́nu ni? Èló ní tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n ń fún yín salary owó oṣù? Tá a bá gbalẹ̀ Yorùbá, tá a dúró
Pẹ̀lú nǹkan tó wà lórí ilẹ̀ wa.
Ẹ máa jẹun tó jẹrin lọ. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ọba alálùbáríkà, ẹ̀yin làwọn ń pè táwọn tá à ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí. Ṣé gbogbo àwọn ọba òfò, àwọn ọba àdánù tí wọ́n rán Dúpẹ́, tó ń fún Dúpẹ́ lówó, tó ní kó máa tán ìran ẹ̀, Ọlọ́run ti báyé gbogbo wọn jẹ́, Ọlọ́run ti pa gàgàgà gbogbo wọn yà wọ́n ní pé sí lórí níwájú Ọlọ́run tó ní ìpè ní àdámù ni wọ́n. Gbogbo ẹ̀yin ọba gidi tẹ́jọba gidi, ẹ sọwọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn
Pẹ̀lú gbogbo ẹ̀yin olóṣèlú gidi tẹ́ fẹ́ràn yín tó jẹ́ là lórí ni.
Gidi náà tẹ́ bẹ̀rù Ọlọ́run, tẹ́ bẹ̀rù àtúbọ̀tán.
Àkúbèrè owó lọ́wọ́ yín.
Ẹ̀yin náà dìde, ẹ dìde pẹ̀lú gbogbo àwọn ọmọ aládé àti gbogbo ẹ̀yin elite tẹ́ jẹ́ elite, tẹ́ pé elite gidi ní ẹ̀yin náà, ẹ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo tọ́lọ́run fún yín, tọ́lọ́run lẹ fi ń ṣe tẹ̀lé rántí ibi tẹ́ fẹ́ lọ dé síwájú Ọlọ́run. Àwọn fásitì ya fi ń pe gbogbo yín, gbogbo àwọn ọmọ Yorùbá náà tá jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn tó ń ṣe ọmọ àlè, ká dúró tán. Ẹ jẹ́ kí gbogbo àtúbọ̀ pọ̀ sí sórí ẹsẹ̀ wa, kí gbogbo wa ká lo ìfẹ́, ká lo ìfẹ́. Gbogbo group káàkiri, gbogbo ẹ̀yin group ìkànnì, ẹ jẹ́ kí gbogbo parapọ̀ látọ̀dọ̀ gbogbo àwọn bàbá Akíntóyè, gbogbo ẹ̀yin media tẹ́ dúró tán, tẹ́ ń ṣe ẹ̀yin media tó ń ṣe àwọn media oníjẹkújẹ bíi ẹran àlàkẹ́ lákòókò ẹ ká àwọn táyé wọn ti bàjẹ́, tọ́lọ́ ti fi wọ́n ṣẹlẹ́yà, tọ́lọ́ ti fi wọ́n ṣẹ̀sìn. Gbogbo ẹ̀yin media náà, yín náà ẹ sowọ́ papọ̀, ẹ jẹ́ kí gbogbo, ẹ jẹ́ ká jọ parapọ̀. Iṣẹ́ yìí, iṣẹ́ àjọṣe gbogbo wa ni. Gbogbo àwọn tọ́lọ́run pè é, a máa máa pàbọ̀ fọlọ́run. Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tá a jáde tá a dìde yìí, a máa máa jábọ̀.
Ẹni tó dé tó tú wa ká, òun náà ti sack lénìí. Wọ́n sack ẹ̀.
Ọmọlúkà níbi Ọmọlúkà tó bá wà lórí ìkànnì ìbò máa gbọ́ sọ́kọ̀ pé wà lọ́lọ́ wọ wá. Ó yẹ kí wọn náà bọ́ sórí ìkànnì ìbò wá sọ̀rọ̀ lálẹ́ yìí, ibi tó ti ń wọ̀ bọ̀. Àmọ́ ibi tẹ́ jọ pé ẹ̀dọ́ wọ mọ́tò mi kan náà ni, bí ọkọ̀ ojú omi lẹ́dẹ̀ẹ́jọ́ wọ ni àbí irú lẹ́dẹ̀ẹ́jọ́ wọ̀ tẹ́tí padà tó fi wọ wá. Ọmọlúkà, ibo ló ti wọ wá, ìwọ náà wọ́n ta.
Bàbá Èkìtì náà wà lábẹ́lẹ̀ bẹ́ẹ̀.
Kọ́lá ìjọba mi Èkìtì ló.
Bàbá Lẹ́kìtì ó wà lábẹ́lẹ̀, ó wò mí bó ṣe wà yẹn, ó máa máa rẹ́rìn, ó máa máa gbọ́n sẹ́ni lọ́nà múlù.
Bọ̀ èmi kàn ṣe kí ni àkọsára àdúgbò fọlọ́run, nítorí pé Ọlọ́run ló jẹ́ àdúrà tí gbogbo àwọn ọmọ aládé ṣẹ́rí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbígbàdúrà ni o. Gbígbàdúrà kan ò dẹ̀ jù báyìí náà lọ fún àwa tá a bá ní òye. Gbígbàdúrà ni o, nítorí wípé tí ò bá sí gbígbàdúrà, ó ṣeé ṣe ká wà nínú oko àgbàná yìí pàápàápàá tó máa fi ṣe 2028 tó gan àní mọ̀ pé inú oko àgbàná, inú oko àánú ni. Ọlọ́run yọ àwa mímọ́ jáde kúrò nínú ìdọ̀tí. A tún wá ń tan ìmọ́lẹ̀ yẹn káàkiri báyìí. Gbogbo ẹ̀yin ọmọ aládé, ẹ má wò bóyá gbogbo nǹkan tí bàbá wa dẹ̀ ń sàdógbà wọn tó ń pèsè bẹ́ẹ̀ yìí nìkan, ìsọkúsọ kọ́ làwa ń sọ. Ọlọ́run pè wá jáde láti pè gbogbo ẹ̀yin tó kù náà, kẹ́ lè ríra yín, kẹ́ ẹ náà lè wà ní mímọ́, kẹ́ lè ríra yín mímọ́. Bọ̀ ìwọ tó bá choose láti jókòó sínú òkùnkùn, ṣó mọ̀ pé you're on your own? Nítorí wípé Ọlọ́run mímọ́ ni Ọlọ́run. Ọlọ́run ti jẹ́ kí gbogbo ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí kó tàn sí gbogbo wa. Gbogbo ibi tí gbogbo wa bá ti ṣẹra wa, a máa ṣàforíjì fúnra ni wa, a lè dájọ́ ara wa nítorí pé a kì í ṣọlọ́run. Gbogbo ibi tá a ti ṣẹra wa náà, a máa ṣàmójú kúrò nítorí pé kí àjọṣepọ̀ wa kó lè dán mọ́rán. Mo fàṣẹ bẹ́ẹ̀, mo fi bẹ gbogbo wa, gbogbo àwọn ọmọ aládé, èmi bẹ̀ wá ní o, ẹ jẹ́ ká ṣe wa mú o, ká ṣe ra lóṣooṣù ọwọ́ títí tó fi dórí àwọn bàbá kíkẹ́ náà, gbogbo orí ìkànnìkanì, gbogbo àwọn media, gbogbo everybody káàkiri, gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin elite, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ dúró, tẹ́ bẹ̀rù Ọlọ́run lórí ìgbésí ayé yín, tẹ́ fẹ́ jábọ̀ rere fọlọ́run, gbogbo yín pátá, àwọn ọmọ aládé ń pè yín o. Àwọn afẹ́ lọ sílé torí pé ilé làbọ̀ sí mi oko fẹ́ tó bá lọ sájò. Àjò láwà látijọ́ ìyẹ́wò gbogbo ilẹ̀ àjò bó ṣe rí tí ìpalára ń bá àwọn ìran wa, káwa lè rò pé ẹ jẹ́ ká padà sí. Tá a bá wà nílé, a máa sì kí òkùnkùn nǹkan tó lọ fún wa, a máa sì kí ọ̀lẹ̀ wa, a máa sì kí ọ̀báńdì wa. Gbogbo ìtọ́kọ̀ máa wọlé tó máa pa ọmọ aládé kò ní sí.
Tó bá dán wàá dìjà country to country ni àdìjà orí.
Ìran tó dáa ní ìran Yorùbá, ìran tó dáa jíjẹ́ pé tẹ́ bá lọ káàkiri ní tí máa lọ sí TikTok, máa ra àwọn òyìnbó yẹn tó máa wọ aṣọ òkè báyìí, tó máa gbé gèlè, tó máa kó ìlẹ̀kẹ̀ ẹ̀kún ọrùn, tó máa kó gbogbo ẹ̀sìn, tó fẹ́ tó máa fẹ́ ọmọ Yorùbá. Máa wo kọ́tù yẹn lásán, kọ́tù yẹn lásán, ẹ wo nǹkan tó lọ fún wa. Ẹ káwọn olórí burúkú kan tó wá lọ lúgọ síbi kan, tó wá lọ gbowó lọ́wọ́ àwọn ọba, tó ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, tó ń gba salary lọ́wọ́ láti má lè jẹ́ kí òmìnira tàwọn ni ò ní bọ́ sí, òmìnira tí gbogbo àwọn aládé máa bọ́ sí. Ṣé wàá ní gbogbo ẹ̀yin tẹ̀ ń gbowó yẹn náà, ẹ̀ ní ní òmìnira? Ọlọ́run ò ní fún yín lómìnira bó tilẹ̀ wù kó mọ, nítorí pé ẹ ti yàn láàyò wípé ẹ ò fẹ́ gba òmìnira. Òmìnira ẹ̀ lè ní rí nínú ayé àtàwọn àrọ́mọdọ́mọ yín, ẹ̀ ní rómìnira yìí.
Àṣẹ
Àmọ́ àwọn ọmọ aládé, àwa máa gba òmìnira, lè máa rí òmìnira. Òmìnira máa jẹ́ títí wa lágbára Ọlọ́run, lágbára ọba dẹ́dà, lágbára ọba tó dá wa sórí ilẹ̀ Yorùbá, tó sọ wá ní Yorùbá, tó wá fi èdè Yorùbá, tó wá fi ṣe àṣẹ ọ̀rọ̀ sí wa lẹ́nu. Gbogbo ilẹ̀ Yorùbá pátá lè dìtọ̀ kò lè ní bàjẹ́ lágbára Ọlọ́run, lágbára ọba dẹ́dà. Ìtàn tó wù yín lẹ́kọ̀ọ́ o, mo sì dúpẹ́. Ìtàn tó wù ẹnu kọ wàhálà alẹ́ ayé ẹ nìyẹn.
Black Goat, ìtàn tó wù wọ́n náà, ìtàn tó wù wọ́n ilẹ̀ yìí ṣe kọ, ìtàn tó wù wọ́n ni wọ́n kọ. Àmọ́ kíní kan ni mi tó sì máa wá sí memory mi, bàbá wálé, kí ènìyàn kó bọ́ síta, ó fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, wà wá kọ́kọ́ kí Ọlọ́run lọ wà bẹ́ẹ̀ náà kíkí wà kíkì wà wá kí Ọlọ́run lọ fá àṣé òde ń gba owó ìbàjẹ́ lọ́wọ́ àwọn olóṣèlú tó ń ṣiṣẹ́ fún wọ́n wá orúkọ Ọlọ́run lórí ẹ̀tànjẹ ayé. Kí èèyàn máa níbẹ̀rù Ọlọ́run, ọba tó ní àlàáfíà, tó ní omi ara àti ẹ̀jẹ̀ ara, àti ọba tó ní mímí, ọba tó ní ojú tọ́lọ́run ní kójú yẹn ó fọ́, ọba tó ní ẹsẹ̀ tó ní kó máa fẹsẹ̀ rìn, ọba tó ní kó máa rọ̀rọ̀ sọ. Àwọn kan náà máa wà ní hospital tó jẹ́ pé wọ́n máa ń fún wọn lóúnjẹ ní ọ̀lẹ́ fọwọ́ wọn, ọ̀lẹ́ oúnjẹ sẹ́nu. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ dẹ̀ ń bẹ náà tó jẹ́ pé ó ní ọwọ́ ẹ bọ̀kú lágbo tó fẹ́ fi sọ́wọ́. Ọ̀pọ̀ dẹ̀ wà tó jẹ́ pé ó ní aago nínú ilé bọ̀kú sọ́wọ́. Níbẹ̀ ò máa níbẹ̀rù Ọlọ́run, irú ẹ̀dá ò lè yànà kí wọ́n máa fọ́lọ́run búra lórí rọ́pò gbogbo ọmọ Yorùbá nítorí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́, ẹ fẹ́ tàn wọ́n gbowó wọn. Àwa fà yẹn lọ́lọ́ lọ́wọ́ o. Àwọn ò lè sọ pé kọ́lọ́ ń ṣe àdúrà, àwọn máa sọ́nà ni. Bọ̀ afa Mrs. Dúpẹ́ Onítìrí ibi tó bá wù.
Wọ́n ti sáàkẹ́, wọ́n ti ní nǹkan ti ní kó lọ jókòó náà, ẹ fọ̀rọ̀ ẹ lẹ̀, ọ̀rọ̀ ẹ ti dọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ tí.
Àwọn òṣìṣẹ́ pátápátá, gbogbo yìí, àǹfààní lọ́dọ̀ lọ́wọ́ kọ́ ló ń dá sí ilé àwọn.
Ọ̀rọ̀ láti jogúnfẹ́ jogúnfẹ́ ní Republic of Benin.
Àwọn olókùnfẹ́ ẹ Àti bọ̀dá láti
Alápàtà. Alápàtà. Ọbẹ̀ ti bà wọ́n dílé ni ọ̀nà àti tẹ́ni ológo ló ní ọ̀nà òun lára kọ́ pé ìjòkó tó jókòó sí ó ya àfìgbà tó ya lóòótọ́ lóòótọ́.
Ìjọba ti yá dànù náà, ó ti yà ẹ́ kí wọ́n wà láyé tó má ti bẹ̀rù bàbá ní.
Adúró díẹ̀, tó bá tó wá ṣẹ̀rọ ọ̀nàgì kan, àá dá ẹ lóhùn ìbá wo àti àní kò wọ nípa àá kó àwọn ọmọ ẹ mọ́ family ẹ mọ́ ni.
Àwọn flag page yẹn pa, tó bá lọ tí kan bá lọ jáde nù, àbẹ̀ sí gbogbo ẹ̀yọ́ ọmọ ìgbà yẹn bá flag page wọn pa, report page wọn pa, tó máa fi já gbogbo.
Thank you very much, God bless you.
Nǹkan tí ṣe wọn.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ jẹ́ ká fara sínú ẹ á dúró dè wọ́n. Ẹ yọ ọmọ Yorùbá, torí pé ọ̀rọ̀ lè má yé ọ̀pọ̀ èèyàn wa, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé yìí, mo sì ní láti wá tan ìmọ́lẹ̀ kan sí àwọn ọ̀rọ̀. Ó lè gbà á ní some minutes. Mo gbọ́dọ̀ máa play àwọn kọ̀ọ̀kan níbí yìí.
Mo wá padà sí orí ọ̀rọ̀ tí mo sọ lọ nípa Mrs. Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Màmá Moa, ẹnikẹ́ni ò ní agbára lórí mi láti yọ mí kúrò gẹ́gẹ́ bí olórí ìṣàkóso ìjọba.
Láàárín yẹn, nítorí pé ọ̀rọ̀ lè máa yé gbogbo ọmọ Yorùbá, ṣe rí ọjọ́ group leader la fi Ìyá Dúpẹ́ Onítìrí ṣe nígbà tá a ṣe wà nínú DRY pẹ̀lú ẹ̀ nínú òmìnira. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa mú Ìyá Dúpẹ́ Onítìrí ló lọ búra fárákùnrin yìí tó dẹ̀ gbé ìwé lé lọ́wọ́ àti lọ́ọ̀yà pẹ̀lú àwọn àmì. Nígbà tó dẹ̀ máa yá, ló bọ́ síta, ló ní òun ṣe gbá kan, kò dẹ̀ ní agbára yẹn, kò ságbára yẹn lọ́wọ́ Ìyá Dúpẹ́ Onítìrí, èyí tó máa ń sọ pé no authority, kíní kan above my authority. Authority ẹ òun náà ti brought wálẹ̀ lénìí. Ọmọkùnrin fi ń yé wa pé wọ́n ti yọ Ìyá Dúpẹ́. Oh, okay, hello, ẹ lè comment. Okay, ọ̀rọ̀ àti tún ní ìpè kan, ẹ jẹ́ ká gbé kí n gbé kẹgbẹgbẹ kan náà sọ̀rọ̀ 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 ní pèdèpèdè. Professor Ìṣọ̀lá ọmọ nífẹ̀ẹ́ mọ̀ rẹ̀, gbóhùn sókè.
Ah, ẹ kú jẹ́ Mr. Wálé. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ bá mi kí Alhaji, wọn kú ọjọ́ bí o.
Alhaji Tajudeen Rọ́bíù, Rọ́bíù kì í ṣe Alhaji ti Canada o, Ẹ̀gbá Mọlúsàbí, no, Mọlúsàbí gbòǹgbò àkàlà lílé yìí o, Ẹ̀gbá orí òkè òun pẹ̀tẹ́lẹ̀.
Ẹ pẹ̀lẹ́, kú ọdún, ẹ̀mí aṣọ pé ọdún ọdún kan ní o.
Mi.
Ẹ pẹ̀lẹ́, kú ọdún, happy birthday.
Thank you.
So gẹ́gẹ́ bí topic tí ó wà lẹ́mọ̀ lísẹ̀ sí ọ̀rọ̀ olórí Adélé. Ṣé tí bàtà bá ti ń dún jù, ó fẹ́ yà ni? Sọ̀rọ̀ mi yé. Ìgbà tí ìyá yìí sọ̀rọ̀ ẹ̀ di olórí movement yìí, gbogbo àwọn àgbà tẹ́sán àdúrà pé àyàn kò sẹ́ni tó yàn bẹ́ẹ̀, àgbà àdẹ̀fún ní respect. Gbogbo ìgbésẹ̀ tó dẹ̀ ń gbé, gbogbo ẹ̀ là ń credit kó tó di pé ó di pé ẹnìkan ya ìtàn, ẹnìkan ya Ẹnìkan yẹsẹ̀.
ẹnìkan fògà.
You get me? Gbogbo respect àwọn gbogbo ìwà tó ń wù látijọ́ ìta fún ọ ní àtòun àtàwọn group ẹ̀ òfin mọ̀ ṣe tó bẹ́ẹ̀ 10 nínú wọn táwọn fún ọ ní respect títí di wípé títí di ìgbà tó lọ gbé adelé, ìgbà tó lọ gbé adelé wá, ah, nípa ẹ̀ tó gbé ìwé ó ti gbogbo adelé dé àgbẹ̀gbà. Sọ̀rọ̀ mi yé yín? Gbogbo ara wo tẹlifíṣàn bí tó ti sọ ní adelé tó dẹ̀ ti sign pépà tó sign bẹ́ẹ̀ tó bí 6 sí 10 tó sign, lọ́ọ̀yà wà níbẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ ní. Sọ̀rọ̀ mi. So kó tó wá jáde síta, because lẹ́yìn ìgbà tó ti gbé agbára yẹn fún adelé yẹn, agbára gbogbo movement yẹn mi kò movement náà ń ṣe lórí ọ̀rọ̀ IYP ni o, DRY ó ti wà lọ́wọ́ adelé until tó bá tó yan Ẹ tó máa jẹ́ president
Tán bá dìbò, Tí ò dẹ̀ jẹ́ pé òun lòún resign.
tó bá dìbò. Ẹ tó ṣe kó òun fúnra ọdún oṣù 6 náà ló máa lò pẹ̀lú situation of things, ó máa continue because àwọn òbí pé a wà ní state of war. Sọ̀rọ̀ mi yìí, tí ìlú bá dẹ̀ wá ti wà ní state of war, àti ṣe election máa ń difficult. So ti ń ṣe everything will get stuck. Nǹkan tó sọ pé a wà ní state of war ni pé àwọn jagunjagun wa, wọ́n kó wọn ní secretariat, wọn dẹ̀ tí kúrò ń bẹ̀. Gbogbo àwọn tó ń jáde, wọ́n kó wọn lẹ́kọ̀ọ́, wọ́n kó wọn here and there, kò kúrò bẹ̀. So ká gbàgbọ́ pé a sì wà ní ipò state of war pẹ̀lú orílẹ̀-èdè arílẹ̀ má ṣe tó ti ń sìn. So a ènìyàn president míì ọ̀n tí tábà tó parí ogun tá à ń jà lọ́wọ́. Sọ̀rọ̀ mi yé yín, kẹ́nìkan wá jáde nítorí pé a ti fún ní respect láti máa gbé ìgbésẹ̀ tá à ń sọ fún ọ̀tẹ̀ tàdé wò pé òkè òkè òkè, ó wá jáde síta nísìnyí pé ẹni tó gbé wáyé pé kó jẹ́ olórí àwọn adelé, that is the president or the head of interim government, tó gbé wá tí gbogbo wa dẹ̀ fọ àgbàtọwọ́ tẹsẹ̀, kò dẹ̀ ń ṣe gbogbo wa lásán. Àárí fídíò yẹn wà níbi tó ti sọ̀rọ̀ ẹ̀yìn pẹ̀lú flag
Yorùbá.
Ọmọ Yorùbá, pẹ̀lú flag wa tó ti ń sìn, tó dẹ̀ jókòó, tó ń ka gbogbo tó yẹ kó ń kà, tó dẹ̀ sọ̀rọ̀ yìí pẹ̀lú adájọ́, ètò amòfin ló sọ̀rọ̀ yìí.
Ẹ̀sọ̀ pẹ̀lú lọ́ọ̀yà.
Àwọn ọmọ ogun dẹ̀ wà pẹ̀gbà tó ń sọ̀rọ̀ yìí.
Wọ́n dẹ̀ salute ẹ̀.
Ìgbà tó ń sọ̀rọ̀, ó dẹ̀ salute ẹ̀, ó dẹ̀ sign gbogbo pépà tó yẹ kó sign tó ti ń sìn gẹ́gẹ́ bí ẹni tó lajú. Ó sì yẹ pé àti ìlú orílẹ̀-èdè wa òun sì ní leader until further notice. So gbogbo ìgbésẹ̀ tó wá yẹ kí olórí adelé or interim government kó gbé, agbára yẹn sì wà lọ́wọ́ ọmọkùnrin tó ti ń sìn. So ó ṣe wá jáde nírọ̀lẹ́ tó wá gbé agbára yẹn torí Black Lion or black whatever o.
Jèmí Abíọ́dún.
Gbogbo wọn jọ, ó láwọn suspend wọn indefinitely until further notice.
Agbára mi.
Ìyá Onítìrí wípé àwọn suspend ìyá Onítìrí, which is the law. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́, because ìyá Onítìrí, orílẹ̀-èdè ti dúró lọ́dọ̀ ìyá Onítìrí, lọ́dọ̀ ìyá Onítìrí orílẹ̀-èdè Yorùbá ti dúró. Àbí ti gbà pé kó ti sọ pé orílẹ̀-èdè
Ó ní orílẹ̀-èdè ti dúró, tí ọjọ́ orílẹ̀-èdè bá dúró lọ́dọ̀ ẹ̀ ń sìn ló kú o.
Tí o bá dúró mọ́ lọ́dọ̀ ẹ̀ sí bẹ́ẹ̀, ó ti ní orílẹ̀-èdè ti dúró, orílẹ̀-èdè ìgbà orílẹ̀-èdè ti dúró. A dẹ̀ ti ní olórí ìjọba adelé tàbí fi òfin orílẹ̀-èdè tó dúró yẹn tàbí gbé wọlé.
Gbé wọlé.
Tó gbogbo àṣẹ pátá lórí orílẹ̀-èdè tó dúró yẹn o, ó wà lẹ́nu ọmọkùnrin tó jẹ́ olórí adelé.
Kábíyèsí.
Báyìí tí ó ti ń sìn, pàápàá tí wọ́n bá kọjá àyè wọn gan, ọmọkùnrin tó jẹ́ olórí orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ bá dájú wá sí, tí ó ti ń sìn, ó lè gbé ìgbésẹ̀ ogun against ẹ̀.
Ó lè declare wanted.
Òfin tún wà, ó tún ní agbára láti sọ pé kí wọ́n arrest ìyá Onítìrí àti Black Lion àti gbogbo àwọn yòókù, wọ́n ṣe investigation lórí wọ́n ṣe ná owó ọmọ Yorùbá, owó ṣe wọlé, bó ṣe jáde. Ó ní agbára yẹn tó ti ń sìn. So bí ìyá Onítìrí tó bá ń gbọ́ program yìí lálẹ́ yìí, kó má kọjá àyè ẹ̀, because òfin orílẹ̀-èdè wa tó dúró yẹn o, ṣẹ́gẹ́sì mi, a máa fi gbé ibi tó bá wà, ó sì dúró ọ̀gbìn òfin wa ṣọ́ra. Àwa ti Onítìrí wanted àtàwọn Black Lion, àwọn máa dìgbà gbogbo wanted tá a máa gbé sórí kíní. They are wanted by Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá, IYP, indigenous People, DRY, Democratic Republic of Yorùbá.
Yorùbá.
Ṣẹ́gun orílẹ̀-èdè ní àti gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá sí òfin wa àfi dìkẹ́ àwọn wanted tá a máa tàn gbogbo internet, gbogbo social media la máa gbé sí. Kọ́ wá ṣàlàyé oye tó wọlé àti bó ṣe jáde tó ti ń sìn. Gbogbo ìgbésẹ̀ tó ń gbé tó lọ ti àwọn ọmọ ogun wa àtàwọn ọmọ Yorùbá indigenous
Tó saboteur.
Sabotage wọn.
Sabotage.
A máa set you up very soon. Tó ti ń sìn, tó máa ti ó rẹ̀ kó ti set you up gan. Àwọn èèyàn gidi yẹn ló máa wà ń bẹ̀. Làwọn èèyàn gidi, àwọn professors máa ń bẹ̀, àwọn lawyers máa ń bẹ̀, àwọn doctors máa ń bẹ̀, àwọn amòye máa wà ń bẹ̀.
Lawyers, doctors.
Ṣẹ́gẹ́ tí wọ́n all over the world ni wọ́n jẹ́ ọmọ Yorùbá jẹ́ pé wọ́n support movement under the. So kí ìyá Onítìrí kó má fi pé tó máa jáde síta, tó kó mọ̀ kó tó máa sọ this time around, because a máa gbé ọgbọ́rọ̀.
Ẹni ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu ẹ̀ ń sìn ín, ó ti lo, ó lófin, a lè lo against ẹ̀, ó lófin.
Because láti alẹ́ yìí lọ o, èyí ni ọjọ́ kẹjọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àbí kí n jẹ́jẹ̀ ní?
Ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2006.
26. Onítìrí ò kì í ṣe Abíọ́lá bíi Modúpẹ́ Ọlá.
Onítìrí.
Onítìrí aya Abíọ́lá, aya olóògbé Abíọ́lá, kì í ṣe olórí DRY mọ́.
Kì í dẹ̀ ṣe olórí indigenous Yorùbá people mọ́ again.
Yorùbá people mọ́. So a ti suspend ẹ̀ pẹ̀lú òfin láti ọ̀dọ̀ olórí wa ọmọkùnrin tó ti ń sìn. So tí gbogbo nígbà tí àwọn tó máa ṣe ètò ìwádìí tó máa ti ṣe ó ready láti lọ defend ara rẹ̀. Òun Black Lion àti gbogbo tó kóra wọn jọ kọ́ defend ara wọn. A lè sọ fún bàbá tó kówó dání àtàtà ṣe náà pé kò gbọdọ̀ owó account gbọdọ̀ wà frozen for now. Kò gbọdọ̀ issue any check àbí any owó jáde fún ẹnì kankan. So nígbà tó bá ṣe ìwádìí yẹn, ẹni tó bá yọjú agbọ́kàn gbẹ́jọ́ tí kò defend ara wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọ̀làjú tá a jẹ́. Bẹ̀ẹ̀ tó ní tìrí bá rò pé òun lágbára ju gbogbo ọmọ Yorùbá lọ, tí yóò bá jáde nígbà tó bẹ̀rẹ̀ sí ṣe investigation yìí, ṣẹ́gẹ́ mi, a máa declare wanted.
A dẹ̀ máa declare wanted lórí internet ní everywhere, a máa declare wanted, a máa gbé fọ́tò wọn sí. So they are wanted by the IYP, that is Indigenous Yoruba People, and AY, Democratic of Yorùbá.
Republic of Yorùbá.
You get me? Because orílẹ̀-èdè wa dúró, àbí kò tí dúró ni?
Ah, ó ti dúró, ṣe bẹ́ẹ̀ òun ló Òun náà ló fi ń tilẹ̀ mọ́ wa kó máa kó gbogbo èèyàn sẹ́wọ̀n.
Orílẹ̀-èdè wa ti dúró.
Ìyẹn pé agbára lè kó lọ́wọ́ ẹ̀.
Àtọ̀ ní 12 of April 2024, lágbára ti kúrò lọ́wọ́ yìí. Agbára ti bọ́ sí ọwọ́ ọmọkùnrin tó jẹ́ olórí adilé, tó jẹ́ olórí adilé. Agbára wà lórí ẹ̀. Agbára tó wà lórí ẹ̀, agbára tó pọ̀ lọ́wọ́ ọmọkùnrin ó lè ṣe ogun bó ṣe wà yẹn.
Tí ó lè ṣógun sí.
Ó lè ṣe ogun. Agbára tó wà lọ́wọ́ ọmọkùnrin, ó lè ṣe ogun tí ó ti ń sìn. Bẹ́ẹ̀ kò fẹ́ ṣe agbára yẹn lòun ṣe ló ṣe lọ́wọ́ gentle. So kó ní tìrí àti respect yẹ, kó fúnra kó respect àrẹ, kó honour invitation táwọn pàṣẹ tàbá gbé dìde, kó honour tí ò bá honour yẹn, a máa declare àwọn wanted.
Alábòsí ti tilẹ̀kùn mórí òde bóde.
Ìyẹn kúṣẹ́.
Thank you very much. Ọlọ́wọ́ wà pẹ̀lú wa. Ẹ̀yin ọmọ òtún fẹ̀ nílé lóko lẹ́yìn odi. Ṣẹ́rí ọ́ ní àkọ́dá oró kì kò ní kì í tó àdágbẹ̀yìn bí nǹkan kọ́ ni. Ṣẹ́rí Ọlọ́run ọba, ọba tó ní agbára ni. Ṣẹ́rí ọba òtún fẹ̀, Olódùmarè àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá. Àwọn akọ́dá ayé àṣẹ̀dá ayé, mo ní mo ṣèbà fún akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà fún gbogbo àwọn àgbààgbà 24 tó ń bẹ lóòtù fẹ̀. Kábíyèsí, ẹjọ́ yẹ wa. Mo ṣèbà fún bàbá wa àgbà Ọ̀rànfẹ̀, onílé náà atún ọká níbi tí ò ṣe é ṣàjọ. Mo wá júbà gbogbo ẹ̀yin màmá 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 ní gbogbo lórí gbogbo òkòdó yín, ẹ̀yin Ajíbọ́lá, ẹ̀yin ìyá wa, mo ṣèbà yín. Mo ṣèbà gbogbo ẹ̀yin wòlíì tó yanjú tó yè koro nílẹ̀ Yorùbá. Mo ṣèbà gbogbo ẹ̀yin ajéwé ajégbò. Mo ṣèbà gbogbo ẹ̀yin àáfàá pátá tó jẹ́ wòlíì Ọlọ́run, tó jẹ́ ẹnífẹ̀ẹ́ sí ìran òtùfẹ́. Wọ́n ní ogun jà níwájú, ogun jà níwájú, ogun jà lọ́rẹ̀. Wọ́n ń pa ọmọ aládé, wọ́n ń fẹ̀jẹ̀ wọn palẹ̀. Àwáyùn ẹ̀ ọmọlúkà ló ti lọ gbé ẹ wá, ọmọ bàbá àgbẹ̀ ìjọ sí, gẹ́gẹ́ bí Wálé Àlè ṣe jágbẹ́ ọmọ bàbá àgbẹ̀ ìjọ sí. Àwọn bàbá wa, wọn ò rí national anthem kankan fi kọ́ liver ẹ wa. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀ òun níṣẹ́ ilẹ̀ wa. Ẹni tí ò ṣiṣẹ́ á jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ pẹ̀lú àdá kò tíì pé. Ìyẹn míì pé ẹ nǹkan títẹnu òun ló kọ́kọ́ ṣe kókó, òun ló ṣe pàtàkì. Iṣẹ́ àgbẹ̀ òun níṣẹ́ ilẹ̀ wa, nítorí pé iṣẹ́ àgbẹ̀, ibẹ̀ ni àwọn ọdẹ ti jáde, ibẹ̀ ni àwọn oníṣòwò náà ti jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ò dẹ̀ ṣiṣẹ́ á kú jalè. Tẹ́ bá rí gbogbo bí nǹkan ṣe lọ, ṣẹ́ rí Ọlọ́run ọba, ọba àlekè ọlá, òun nìkan lọ́ba tó ń jẹ́ yàfálù mọ́ yàṣà o. Òun náà nìkan ló ń fàṣírí tó rẹwà jọjọ tó fi ń bora ẹ̀ tẹ́nìkan ò lè rí díẹ̀. Òun ló fi jẹ́ pé àkọsílẹ̀ táwọn bàbá ti kọ sílẹ̀, wọ́n ti sọ̀rọ̀ ńlá pé má ṣe ṣe ògbéraga. Ògbéraga ò dáa, ó máa ń yọni láwùjọ ẹ̀rẹ́, ó máa ń léni nínú ilé ẹni. Ọlọ́run ọba òun nìkan ni mọ́tòmọ́tò, a kì í bọ́lọ́run kẹ́gbẹ́. Kó sẹ́dá àlàyé tó gbẹdọ̀ bọ́lọ́run kẹ́gbẹ́. Dúpẹ́ Onítìrí bọ́lọ́run kẹ́gbẹ́ òun pẹ̀lú Black Lion. Òun lẹ́yìn pé gbogbo ajá tó bá máa sọnù báyìí, fèrè ọlọ́dẹ kankan kò ní gbọ́. Wálé Àlẹ́, ọmọ Ọlọ́fin Àgbòdèrè, ọmọ asálú ọ̀tá, ọmọ afọ̀rí kéré nìyẹ̀dì ọ̀tá. Mo pa aláriwo, mo sọ lọ́rọ̀ pé gbogbo nǹkan tí ìyá yìí ń ṣe, nǹkan tó máa padà lẹ́yìn ni. Òun akọ́lágbájá sẹ́wọ̀n, òun á ṣe tẹ̀wọ̀n gbogbogbò. Èmi ò wá ìjọ tí ìyá yìí gan tó di ẹ̀rọ ọ̀lọ́gì aláwọ̀ àlámọ̀, Ọlọ́run ló mọ̀. Ọjọ́ tí ìyá yìí tó di tout, even àwọn tá a mọ̀ lóníjàgídíjàgan ní ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí, òun làwọn ọmọ onímọ́tò tàbáwọn alápàtà. Ohun tó fi qualify ìran yẹn ń gbà yẹn nìyẹn. Wọn náà mọ onímọ́tò pẹ̀lú àwọn, torí iṣẹ́ tó lágbára náà ń ṣe, owó tipátipá náà máa gbà, torí ẹni tó fẹ́ wọ mọ́tò wọn tí ò fẹ́ sanwó, ó di dandan káwọn náà kan yóò padà yáyẹ ọ̀fẹ́ dáadáa, bó fẹ́ ṣe fún mi lówó mi o, ọ̀bọ lẹ́mẹ̀yẹn o. Ìdí èyí, tipátipá náà máa fi gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn alápàtà náà, iṣẹ́ tó ń ṣe, tí wọ́n bá tẹran fún yàn, àwọn kan fẹ́ lo jìbìtì pẹ̀lú wọn, àwọn náà wọ́n burú. Ìran méjì yẹn la mọ̀, àwọn oníṣẹ́ alápàtà ní ẹni àbọ̀mọ gáréèjì. Ẹ̀yìn wàá mọ̀gbà tí kálíbà Dúpẹ́ tó wá di tout, ó wá di ẹ̀rọ ọ̀nàgì gbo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 gbò, ẹni tí ò tiẹ̀ ní àṣẹ gbogbo ẹ̀ lórí irọ́ ni. Ọ̀gá ẹ̀ wá ti ọ̀gá tó jùwọ́ pẹ̀lú Black Lion lọ, ó wá ti sack yín lè ní gbogbo ọmọ Yorùbá lè fọwọ́ sí. Tẹ́ bá bọ́ síta, tẹ́ bá wíríngídí, a máa fòfin gbé yín ni. Tẹ́ bá tún bọ́ síta tó ṣe wíríngídí, a máa fòfin gbé yín ni. Torí gbogbo òfin tó ní fẹ́ fi gbé yàn tẹ́lẹ̀ rí. Àṣé Professor Ṣọlá Lẹ́fínàtì ti tún dé bílẹ̀ ni ó àmì ndékánà. Kò sí nǹkan tó máa dùn mọ́ Lẹ́fínàtì nínú láyé yìí bí ó ṣe máa ṣe sack Black Lion.
Ìdí èyí òun ló jẹ́ pé gbogbo àdìtún ní kọ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gbé wa kò kú ní gbọ̀dọ̀ lẹ́fínàtì àṣọ owó I'm in the corner, rasta stand by, I'm in the corner. Ó ní I'm in the bat.
Ẹni bá rán ọmọ Yorùbá níwọ̀n, ọmọ Yorùbá tí wọ́n fẹ́ wọ́n wá kiri.
Wọ́n fẹ́ wá kiri. Ó ní gbúrò brother mi Levinati, I am back in Yoruba freedom struggle. I will left because of black goat. Wàhálà dé.
Fún àwọn Yorùbá tẹ́wọ̀n, àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ wọ́n wá wọn kiri báyìí sí báyìí.
Ó ní ó wá sọ síbi ọmọ ìrankíran ọmọ sọlọ́kọ. Ó ga o.
Àwọn bàbá wa àgbà ń lọ àwọn olórin. Wọ́n ní tó bá jẹ́wọ́ ló ní èní, kó ló mọ níwọ̀n.
Kò ṣe ní.
Tó bá jẹ́wọ́ ló ní èní, kó ló mọ níwọ̀n, nítorí pé Ọlọ́run ọba tó ní èní ń bọ̀ wá lò ó.
Ọdẹ black goat, bàbá alápẹ̀ta, má fara kàn mí alápẹ̀ta. Ẹ̀ẹ́dẹ̀ máa wò àwọn wá fún bàbá, àwọn fún bàbá Akíntóyè ní bàbá dúdú, àṣẹ black lion náà lágbàdo ogun. Adédèjì tí ẹ ti gbẹ ìyẹn pé wọn náà ń jó àgbàdo ogun, wọn náà ń jẹ́wé oúnjẹ gbó wọn pẹ̀lú Professor Ṣọlá lẹ́yìn tẹ́ fowó gbogbo owó ọmọ Yorùbá tẹ́ fi ń lo ògúnfẹ́. Tọ́lọ́dẹ̀dẹ̀ ọlọ́dẹ̀dẹ̀ kíkọ́ kó láti London bí ìyẹn dẹ̀ gbére, ó dẹ̀ lọ ó lọ bá wọn Republic of Benin. Ọ̀gbẹ́ni gbádùn, ó ń gbádùn ògúnfẹ́ ní gbogbo ìgbà ọdún kan ń jẹ́wọ́ ẹ̀rí tí gbogbo ẹ̀kẹ́ ìwà wú kọ́kọ́ pẹ̀lú ìlànà. Má fara kàn mí alápèta, afojúfẹ́ ni ẹ má má fọkàn fẹ́ ní. Ẹ máa gbúròó Levinati. Levinati nílé ní oní today is a very special day in Yoruba history, I swear. Ṣé mo bọ́rọ̀ ṣe yẹ kó rí nìyẹn? Ìkànnì Mary hi, mo dẹ́ ẹ lóhùn bí Mary àwa ń bí mi ò mọ hi àwa ń lè ń lẹ́pẹ́ Levinati ò bá pè sórí kọ́ pé sórí kọ́ kó wá fẹ̀hónú ẹ̀ hàn sí ohun tó wà lẹ̀ as a lawyer náà àti pé ìyá wa Charlie Deborah, I'm in the corner, ọmọ junior staff ẹ̀kọ́ ti wà ń bí o. Charlie Deborah, junior staff ẹ̀ náà Levinati ti wà ń bí. Ilé iṣẹ́ rẹ̀ yẹn wa wọn mi là ń rẹ́ lásì ohun tẹ́nìkan tó ṣe tó ṣá, tẹ́nìkan tó ṣe tó tẹ́ nílùú Ẹ̀gbá, òun làwọn àtọ̀hún rè wá tó ra ọlé. Ẹni tọ́lọ́run bá ti kọ àṣeyọrí fọ́rọ̀ ẹ̀, ó di dìgbòlugi, ó ketí ikún sọ̀rọ̀ ọmọ Yorùbá. Gbogbo ariwo tá a ti ń pa látijọ́ yìí, ìyẹn pé Adelé ní agbára àti sack gbogbo ẹ̀yin media ẹ̀rọ ọlọ́gì. Bàbá ẹ bàbá kí ló ti ń pè, bàbá baby sitter, bàbá láwọ̀ yìí, bàbá láwọ̀ yìí, baby sitter pẹ̀lú retire yín tí ẹ jẹ́ retired. Ìyẹn pé tó bá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ́kù pẹ̀lú ìran Òtúfẹ̀, bẹ́ẹ̀ bá ṣe bá ilẹ̀ Yorùbá jẹ́ fáwọn ọmọ Yorùbá nìyẹn. Ó yẹ kẹ́ ẹ dáwọ́ bojú. Àwọn Yorùbá ní àgbà ò sí ìlú bàjẹ́, wọn ní baálé ilé kó ní ilé dákòrò. Àgbà bíi titi yín, àfi kí Ọlọ́run bá kó forí jìn babaláwo yín. Ẹ dojú adójútó ọmọ Yorùbá ní nítorí pé ẹ mọ̀ òótọ́ tẹ́ wá ń gbè lẹ́yìn irọ́. Ṣé àwa irú wa tá a jáde tá a ń ṣe program gbogbo ìgbà, ṣé ẹlẹ́rù pé yà ń jẹ mí ni àbẹ owó lẹ́ fún mi? Ṣé bí nítorí ìran tó ń fìyà jẹ àwọn èèyàn, àwọn bandit ń jáwórí ilẹ̀ wa, wọ́n ń ṣe àwọn èèyàn wa, a lè free mọ́, a lè rìn mọ́, gbogbo nǹkan lọ́lọ́run dẹ̀ ṣe fúnra wa. Tí nǹkan yóò ṣe é ṣe, a simple word tí ìyá Dúpẹ́ Onítìrí tó bá bọ́ síta, tó bá ní òkè bí nǹkan ṣe ríre o, President Bọ́lá Tinubu ọmọ Yorùbá ni ó ń ṣe ìjọba lọ́wọ́ o, ẹ já fi sílẹ̀ kó parí tẹ́nà ẹ̀. Yorùbá Nation tẹ́ ń ṣe lọ tàbí DRY àá gbé o, ṣùgbọ́n ẹ jẹ́ á máa ṣiṣẹ́ wa lọ lábẹ́lẹ̀. Wàláì kò ní síjà, gbogbo ayé máa tẹ̀lé ẹ gẹ́gẹ́ bí ìfẹ́ tó máa Yorùbá ní sí ẹ. Ṣùgbọ́n ọ̀mọ̀ràn ṣìkà tó nínú tó jẹ́ inú burúkú, oògùn òṣì, ìyá mi lómi wíwẹ̀ rí rẹ̀, ó ní nínú 100 òṣì lè wà láyé, ó nínú bíbu ẹ ọ̀tànú burúkú lẹ ọ̀tànú ọ̀tànú inú 100 òṣì lè wà láyé, ó ná lọ́dẹ kó gbọ́ aláyò kọ́gbọ̀n tínú mi ni máa ṣe ó pa 50 ẹbẹ láàyè kò kú nígbà mọ̀ràn ẹ̀ lè kọ́ ọ̀kan kú tiẹ̀. Kí ìyá mi ọmọ ògúnlòsùn kí ọgbẹ́ lílàtà àbí lìtẹ̀lẹ̀ ọmọ wọlé tẹ̀lé, kí ìyá mi ṣe ń wíre rẹ̀ Ó ní nínú 100 òṣìlè wà láyé láyé. Ó ná dandan kó gbọ́ aláyò kọ́gbọ̀n. Ó ní gbogbo tinú mi ní máa ṣe òun lóṣù ya dúpẹ́, òun lóṣù dúpẹ́ Onítìrí lóṣù dáyé wà lórí. Ìyẹn tó ọmọ kọrẹ́ lè bọ́ níta kánú òun sàkẹ́. Bó bá bọ́ ọ̀tà lọ láká sọ̀rọ̀, à á ya lu ẹ̀ pẹ̀lú ìyá lómi. Igbó kọ́yìn gbàdá tó bá bókè ṣọ̀tẹ̀, òkè sun òkè òjẹ́. Ilẹ̀ Yorùbá ló máa borí gbogbo ẹ̀yọ́ lọ́tẹ̀. Bàbá Fáládé ẹ, bàbá Fálétí, mo bá yín yọ̀. Wọ́n ní àwọn ará àwọn onílé Àwórì wa rẹ̀, wọ́n ní àwọn oyè làbọ́là òkú ewu o, ewu náà kì í pa àwòdì, àwòdì ó máa kú ewu. Ọmọkọrẹ òkú ewu o, ewu náà kì í pa àwòdì, àwòdì ó máa kú ewu. Gbogbo ọmọ Yorùbá, ẹ máa kú ewu o, ẹ kú ewu lọ́wọ́ ọdún pé Onítìrí ìyá kó gbogbo èèyàn sẹ́wọ̀n, ìyá alápèta bàbára kan ní alápèta, ó ní lára alápèta, ó dẹ̀ tán ọmọ Yorùbá. Àwọn èèyàn bá mi ṣiṣẹ́ àṣẹ group of company Black Lion versus Dúpẹ́ Onítìrí group of company. Bàbá Fálétí wá sọ̀rọ̀ pé ẹnìkan ò close account, ṣùgbọ́n ò lè gbowó jáde ńbẹ̀ lọ sẹ́tù ọmọ Yorùbá. Àwọn èèyàn ń béèrè orí ìkànnì yìí láti sọ̀rọ̀ kí náà tó fi jó ìyẹn yín pé ojú lè tiẹ̀ látijọ́ ìwà kárí sínú. Ó gbúrò owó, ìyá Dúpẹ́ Onítìrí gbúrò owó wá fò síta gbọ̀dọ̀gbọ̀dọ̀. Ẹ máa lọ bó bàbá ńlá Fálétí, ẹ máa lọ takò, ẹ lọ bá láyé jẹ́, ẹ lọ bá ẹ lọ tẹ́pẹ́ sáṣọ àlẹ́. Ṣé nítorí ọ̀rọ̀ ìwọ̀n bọ́ ọ̀rọ̀ yẹn tí bàbá yẹn sọ, ṣé ó yẹ pé kó ààrẹ ẹ̀rọ ọlọ́gì táùtù ni ìyá Dúpẹ́ Onítìrí? Ọmọ gáréèjì gan bẹ́tà ẹ̀. Èmi ò ṣe ohun tó bá fẹ́ ṣe. Èmi ni mo kọ́ gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ Dára nígbà tí Dára fẹ́ gbẹ̀mí ẹ̀. Nígbà tí Dára fẹ́ gbẹ̀mí ẹ̀ ni mo pa àwọn lọ́ọ̀yà méjì, àwọn èèyàn ní Germany, pé kí wọ́n á lọ gbèjẹ. Ìyẹn ló fi sún òjòkó ẹ̀ wá sọ́dọ̀ wa ńgbà yẹn. Ó mọ iye ogun tí mo ti jà lórí ìwọ ìyá Dúpẹ́ Onítìrí. Kò sí ọmọ Yorùbá nation kan tí mi ò bá jà. Ṣe Sunday Adéyẹmọ, ṣé mi ò bá po ìṣù ni? Bàbá Akíntóyè, ṣé mi ò bá wọn pò? Ọmọ Lúkà, ṣé mi ò bá wọn pò? Bàbá Èkìtì, ṣé mi ò bá wọn pò? Lady K, ṣé mi ò bá pò? Sano William, ṣé mi ò bá pò? Èwo ni kankan nínú wọn tó sọ̀rọ̀ sí ẹ tí mi ò bá pò? Kí náà ti ń pè àròpọ̀ rẹ, ṣé mi ò bá pò? Sọ Dr. Sabi, mi ò bá pò? Ọmọ borí owó, mi ò bá pò? Nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ṣé bí gbàkan làwọn kan náà lọ group, wọ́n group ara wọn jọ, tó lọ dáwó pé kán lọ fi ọ̀rọ̀ wálé lọ èṣù, wọ́n ṣiṣẹ́ yẹn. Ṣé tó bá jẹ́ pé nǹkan ti ṣe Wálé Àlè ńgbà yẹn, bí Wálé Àlè bá ṣe dòkú nìyẹn. Ìyá tá a bá wa gbé ẹ lẹ́yìn, wọ́n pọ̀n ẹ́ bí ọmọ àbígbà tó jábọ́, ọmọ àlè karambà ni ó jábọ́, ó jábọ́, ọmọ pọ̀ ò lẹ́yìn ọ̀sán, ó jábọ́, ó jábọ́ bí ọ̀sán máa jábọ́ lórí igi. Ẹgbẹ́ òun sókè, ìyá Tayo Brown kò ní bàjẹ́.
Bàbá Wálé, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ẹ ọmọ kọrẹ, ọmọ kọ ni ẹ, ọmọ Yorùbá gidi ni ẹ o. Ó dáa tó bọ́ síta tó sọ eléyìí tójú ẹ rí. Ẹ ṣé wọn pé ọ̀rọ̀ mi náà sẹ́nu láti jẹta, àwa ò rí nǹkan kan. A ti gé tí wa lọ, gbogbo nǹkan tó ń sọ yẹn kò ràn wá, àwa ò gbọ́ nǹkan kan. Bàbá Fálétí, igi tí mo ní kan fi dí owó yẹn ní kan fi dí o. Ẹ gbọ́dọ̀ sọ 10 kọ́bọ̀ jáde nínú owó yẹn. $4,000 tán ní kẹsàn àbí pounds tán ní kẹsàn, ẹ gbọ́dọ̀ sọ fún anybody. Ẹ dẹ̀ láti bọ́ síta, gbogbo ibi tán ní kẹ connect owó sí pátápátá, tẹ́ ẹ jáde owó sí, ẹ make sure pé owó yẹn, gbogbo receipt tán kán wá present ẹ, Onítìrí kó wá present ẹ ọmọ Yorùbá. Ṣọ ẹ gbogbo ọmọ Yorùbá, ọmọ tó ń sabolo ìyẹn gẹ́gẹ́ ló bí jẹ́ lọ́rọ̀ pé wọ́n fẹ́ pọmọkọrẹ́ àtọmọ tó ń sabolo sago tó wá fi owó sínú òmìnira.
Táwọn afọwọ́jú ògúnfẹ̀.
Tí obìnrin yẹn dẹ̀ ní àyà láti dàgbà ìwú owó yẹn tọmọ yẹn sínú inú àgbo ojú ẹ̀ agolo tó lọ sà tó ń fúnra rẹ̀ tó lórí afẹ́fẹ́ pé ẹni gbé 10,000 lẹ́wọ̀n ò ṣẹ́rìṣẹ́ ọmọ yẹn tó ìwọ̀nba tó dá lọ́jọ́ yẹn, òun appreciate ẹ̀.
Lórí ọ.
Owó yẹn lèèyàn lọ fi ń mọ́rọ̀ ògúnfe, lèèyàn lọ fi ń ṣoògùn, lèèyàn fi ń ra jíìpù. Irú owó yẹn lèèyàn fi ń make boyfriend and girlfriend. Tí abiyamọ rere tó lòun fẹ́ gba ìran kúrò ní oko ẹrú tó máa ní pé irú owó yẹn lòun máa tọwọ́ bọ̀. Àbẹ́yẹn ọmọ Yorùbá, ẹ̀gbọ́n
Ọ̀rọ̀ lẹ́ ń sọ.
Ẹ ṣé irú owó yẹn, ìwọ tó jẹ́ ìyàwó ẹ̀kọ́ Abíọ́lá, òòrò ọjọ́, òòrò ibo, òòrò lé tó ti jáde, òòrò ìdílé ọkọ, ìdílé tó gbọ̀ngàn ti jáde, pé ìbanilórúkọ jẹ́ lélẹ́yìí. Ọjọ́ tó ti sọ̀rọ̀ orí afẹ́fẹ́ tó ti ní pé ẹnì ọmọ Yorùbá tó bá fẹ́ sọ̀rọ̀ kó gba, kó lọ máa bá, kó lọ bá link ẹ kí ló orúkọ ẹ, Black Lion àbí kí ló orúkọ ẹ?
Jimoh Abiodun, Jimoh Abiodun.
Jimoh tó ní kó máa gbá wọbẹ̀. Mo ṣe bí ẹ̀mí ń gbọ́ yẹn, mo sẹ́ díẹ̀, mo lọ́rọ̀ tó sọ yìí, ó máa gbé ẹ ṣubú. Ó ṣubú àbó ṣubú, ó lulẹ̀ àbó lulẹ̀, ó lulẹ̀ bẹ́ẹ̀ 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 fà ló lulẹ̀. Tó o bá dẹ̀ continue, ó máa lulẹ̀ ní gbogbo nǹkan tó ṣe fáwọn Yorùbá. Tó o bá continue pẹ̀lú, ó máa lulẹ̀ ní.
Nítorí pé o ti dalẹ̀, o dalẹ̀ gbogbo àwọn ìran Yorùbá. So gbogbo bó ṣe máa ń jáde yẹn, irọ́ ló máa wá pa fọ́mọ Yorùbá, kò sí òótọ́ kan.
A lè máa ṣe
Sí ọ̀rọ̀ mi ilé tí wọ́n máa fi jáde síta tó èmi ó wá rán àwọn ajá yìí, òun ràn kọ́ máa bú mi. Èébú òṣò, ṣé mi rí ẹni? Ṣé mi gbowó lọ́wọ́ wọn ni? Èló ló dá nínú ìrìn àjò yẹn? Ó mọ̀ bàtà máa wà ní gúrùmù tá a máa lá nídòwó, a máa bó jẹ́ any million, a máa dá, máa gbé àdè máa fi ṣe nǹkan tá a fẹ́ ṣe láì tọwọ́ bò òmìnira. Bàjẹ́ lọ sínú yàrá ẹ̀. So a máa lọ sínú, a máa ṣe fún ẹ bẹ́ẹ̀. Kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló gbẹ̀yẹ̀? Ṣebí ibi tó ẹ̀ di ọ̀rọ̀ Yorùbá sí, ẹ̀yin àti Onítìrí àti Abíọ́dún àti àwọn group of company lẹ́sọ̀rọ̀ Yorùbá nation dà. Ẹ́ kí ni ìjìnlẹ̀ ṣe fún ẹ? Kí ni lọ́ọ̀yà tó fún ọmọ Adélé, kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe?
Kí ló ṣe tó fi yọ? Kí ló ṣe bàbá Fálétí torí orí kó mú fọ́ kó transfer 4,000 kò dé orí ẹ̀dẹ̀ tó òun fẹ́ rí reason tó fẹ́ fi gbowó yẹn? Ṣebí kan tí wà ládé báyìí nìyẹn.
Tí o ní kọ́ máa ṣépè fún bàbá, kọ́ máa bú bàbá yẹn.
Ẹ tó rán wọn síta. Ṣówó tiẹ̀ ní, ṣówó gbogbo ayé ni. It's not your personal money. Kì í ṣe personal money ẹ. You can't just spend it anyhow. Ṣebí torí owó Yorùbá yẹn ni gbogbo wọn lọ kó lọ́dún, gbogbo àwọn tó ń ta gbogbo l'Amẹ́ríkà, tí gbogbo wọn lọ lé, tó lọ jókòó, tó ń jẹ ìgbé, tó ń jẹ góòtù, tó ń jẹ ẹ̀fọ́ tútù, táwọn náwó náwó àbí kí náà forúkọ ẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ gbẹ bí náwó náwó gbẹ.
Wọ́n lò gúnfẹ̀ ni. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà ń bòjì.
Tí wọn náà jókòó sẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ gbé kọ̀ǹtẹ́nà tẹ́ lọ́ta lẹ́kọ̀ọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n fowó Nàìjíríà, wọ́n fowó Yorùbá nation gbé container.
Fún ọmọ Yorùbá tí ẹ tẹ́ fi gbé container wọlé, tẹ́ dispose ẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátápátá, tí bá dákẹ́, tí bá dà pé mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátápátá, the handwriting on the wall ló wà. Transparency kò sí nínú ìrìn àjò yìí. Ẹ wá jẹ́ èmi lẹ́ jáde fún onídìrí ọba ẹlẹ́yà, èmi kọ́ ló jáde fún ẹlẹ́yà rẹ̀ ló ń ṣe. Gbogbo àwọn tó ń rán síta yẹn, wọn tó kankan. Eléyìí tó wà l'Amẹ́ríkà tó ń
Ẹ̀rọ lọ́gì ẹ̀rọ.
Orí kìtì. Ṣé ẹni tí bá ní orí èèyàn yìí, ìwọ gangan nísìnyí, kí lè ká pè nísìnyí báyìí? Ṣé wà ókè? Ṣé wà ókè báyìí pẹ̀lú ìwà ìrìn tó wù yìí, pẹ̀lú gbogbo ìjáde tó lọ gbé l'Amẹ́ríkà, ògbé ní wà, ògbé lẹ́yìn? Ṣé bí ẹni tó jáde ní, tó kúrò ní abroad, ẹ̀ tó wà ní abroad for ages, tó dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ìjọba gidi ní Amẹ́ríkà, tó gbọ́dọ̀ wú ìjà tó rí? Ṣé mo gbé nǹkan tó ṣe, ó lè dènà, because they can easily contact American government with what you are doing. Nǹkan tó rárá ṣe, because gbogbo link yẹn ló wà. Ìwọ tó wà báyìí pé kó sí àlejò owó, ta ló ní kó dé àlejò owó sí? Ẹni tó ní kó dé àlejò owó ò fẹ́ sáì bẹ̀ tó fẹ́ gbowó ní back corner.
Scammer ni, scammer.
Clever, ó clever, ó rò ó kó gbójú everybody lọ ni. Gbogbo àwọn tó ní ọgbọ́n, tó ní òye, ó mú gbogbo wọn, ó yọ wọn, ó yọ oníjà. Bàbá oní kò mọ̀ ọ́ ṣe, oní adé kò mọ̀ ọ́ ṣe, oní ìbò kò mọ̀ ọ́ ṣe, bàbá Akíntóyè kò mọ̀ ọ́ ṣe, ìwọ nìkan ló mọ̀ ọ́ ṣe báyìí. Ṣé orí end of road, orí end of journey, gbogbo rubbish tó ṣe, ó tí ì rí nǹkan kan, ó ṣe bẹ̀rẹ̀ ní. Ẹ máa wálé, ẹ máa bọ̀rọ̀ lọ. God bless you.
Ẹ ṣé, ìyá wa, thank you very much. Àbọ̀rọ̀ tó fọmọlúàbí wọn ní tó bá dénú àdòdìdì. Ètò tèní ní jù báyìí lọ, nítorí àwa níṣẹ́ tá à ń ṣe, kì í ṣe léyìí kọ́ ni àwa jókòó tì. Mo kàn ń ṣe léyìí fún part time pé kí n máa fi ṣe ìtúsílẹ̀ fúnra òtù fẹ́ ni. Voluntary job lélẹ́yìí, òun ni mo ṣe ná owó tó pọ̀ lé lórí. Mo sọ fún yín pé bí ọba tiẹ̀ sọ pé owó ọ̀hún kéré, mo ná roughly twenty something thousand pound láti fi build the studio yìí, láì gba tọ́rọ́ lọ́wọ́ anybody, láì gba sísè. Ìdí èyí, mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run gbọ́ ohùn mi. Wọ́n ní Ọlọ́run gbógun ti ẹnikẹ́ni tó gbógun ti ilẹ̀ Òtúfẹ̀. Ọlọ́run fi ìjà gìrìwò bá gbogbo ẹ̀dá alààyè tó ń parọ́ tán àwọn ọ̀run Òtúfẹ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kó dá gbogbo àwọn òbílẹ̀jẹ́ ilẹ̀ Òtúfẹ̀, kọ́lọ́run kó dá wọn láàmú. Mo ti sọ nínú ọ̀nà mi, nínú ọ̀rọ̀ mi, mo ní ọ̀nà gbàyàwó òun ní tòkété ilé, mo ní gbóṣúrú báyìí òun ní tèkìtì, mo ní gbogbo igi ilé, igi oko, gbogbo wọn parapọ̀, wọn náà wọn ò ní bá ilé ṣe. Ilé fọwọ́ lẹ́rọ̀ ń wò wọ́n níran. Gbogbo wọn dààmú dààmú fún 20 ọdún ó lé kan, wọn ò rórúkọ jẹ́. Ilẹ̀ Òtúfẹ̀ ló dúró síbẹ̀ tó ń wá total freedom fúnra àwa Yorùbá, tí gbogbo àwọn òmìnira wa, bàbá ẹni sọ̀rọ̀, gbogbo àwọn onílẹ̀ wa lọ dúró tó ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, àfìgbà tẹ́ ẹ bá parapọ̀, tẹ́ ẹ bá wá jẹ́ orúkọ ilé, tẹ́ ẹ bá jẹ́ orúkọ ilẹ̀ Òtúfẹ̀ ní gbogbo yín máa tó rórúkọ jẹ́ náà, máa forúkọ ilẹ̀ Yorùbá pè yín. Wọ́n ní igi ilé, páànù ilé, abọ́ ilé, lẹ̀kùn ilé, gbogbo wọn náà ń forúkọ ilé pè wọ́n ní gbogbo wọn rórúkọ jẹ́.
Ṣé rí apèpè fún àjọṣepọ̀ fún ọ̀ràn òtún fẹ̀, ìyá Dúpẹ́ Onítìrí ló takú lóní kò ní ṣeé ṣe nítorí ọmọràn ṣìkà ni. Wọ́n ní ọ̀nà wa pin lẹ́nìí, ọmọkọrẹ́ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ sack ẹ̀. Ìwọ náà ló gbé wá pẹ̀lú ọ̀nà èrú, ó dẹ̀ náà sack ẹ̀. Ọ̀rọ̀ dẹ̀ tí wàá délẹ̀ lẹ́nìí, ó bá tún mìíràn gédé, àwa media jáde àkọlù ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbóhùn sókè bàbá, láì ní sí èébú, láì dẹ̀ ní sí condemnation. Bàbá, ẹ káàbọ̀.
Á dá fún ẹ.
Àmín sà.
Ó ní rí bàbúrò ọ̀rẹ́ Dr. Ìṣọ̀lá, ó ti ọ̀rọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni from day one, orí lọ ní Dúpẹ́ dé sọ̀rọ̀ lórí. Kò lè ronú bí ìwọ ṣe ronú yẹn pé kó jáde, kó lè jáde bẹ́ẹ̀, because orí irọ́ nǹkan kan dà tó sí pẹ̀lú àwọn olóṣèlú. Òun wọ́n rán wá láti wá da ìrìnàjò tí wọ́n gbé kí níyẹn gbóná gan.
Ó gbóná.
Okay. Wọ́n rán wá láti wá irọ́ ló kẹ́sì gbogbo kan lé lórí. Ẹnikẹ́ni tó bá ti sọ pé Ọlọ́run ló fún mi, òun bọ́lọ̀ sọ̀rọ̀, nǹkan tọ́lọ́run sọ fún òun lélẹ̀. Ṣebí nǹkan táwọn pastors gbogbo wọ̀nyẹn ni wọ́n lò fún àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà lé. Àwọn gullible women tó jẹ́ pé wọ́n jẹ́, they just say they are very anxious about Yorùbá and they follow her because of her sweetness tó dẹ̀ lu Ọlọ́run. Okay? It was based on lie. Wọ́n tètè get there, but wọ́n sọ fún àwa tó jẹ́ pé kìíní, so we don't listen. Okay, ọtí káwa kan náà rí pé yes, òótọ́ ni kìíní yìí, a dẹ̀ kúrò bẹ́ẹ̀, a dẹ̀ wá wá àwọn tó kù níran. Because àwọn ọ̀gbọ́n máa ń rìn lọ́jọ́ kan. Tí ẹni tó fi jẹ lórí èèyàn kan ló pè é pé kó wá máa ṣe nǹkan láìsí pé ìwọ kan ronú lẹ́ẹ̀mejì. Lóòótọ́, nǹkan tí Ìṣọ̀lá sọ, ó lè sún, ó lè báyà gbogbo wọn, yes, but it's all based on lie. Wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n tó lọ jẹ èèyàn kan kàn déédéé sọ pé kó jẹ president of Yorùbá.
Bàbá, a ti kọjá yìnyín ń sìn. Nǹkan tá a wà lọ́wọ́ yìí ní ká kọ́ tírètì ti ẹni tó wá dà wá rú yìí, ẹni tó wá dà wá rú tí ò ẹni
Kò sí nǹkan tá a lè ṣe. Nǹkan tó o ti sọ gbogbo ẹ̀.
Ẹni tó wá dà wá rú, òun náà ti dá dúró yẹn. Káwọn ọmọ Yorùbá tó kù ká parapọ̀, gbogbo owó wa tó ti ná, kí investigation.
Mo ti sọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ sómi tí mo gbèsè ojú pé kí gbogbo wa ká padà. This is the time. Ọlọ́run kò ṣe Sunday Igboho, ó ti sọ lánàá pẹ̀lú ọba kan pé this is the time we should unite láti demonstrate Yorùbá nation. Okay, tí gbogbo nǹkan ṣiṣẹ́ pọ̀ fún rere, inú mi dẹ̀ dùn pé bíbá ti ẹ̀ so ká wá lè mọ̀ pé ká wá tẹ̀sójú kan sí i, ká tún padà, òun ló kù. That's all what you can do.
Ẹ ṣé bàbá.
Kí gbogbo wa padà. Ṣé ẹ̀gẹ́ tó ní sí ó ti sọ yẹn, gbogbo ọmọdé ti sọ ní ìṣó mi pé gbogbo wa máa padà ní Sunday kan sọ lánàá bí kò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní àǹtí yìí wọn pẹ̀lú ọba Olúgbọ́, ó sọ publicly. Wọ́n lè gbọ́ pé nìkan bẹ̀ ti sọ nínú ṣó ẹ̀ lẹ́nu Sunday ti sọ lánàá. Jẹ́ kí gbogbo wa unite, ká jẹ́ ọmọ Yorùbá kan, ká bẹ̀ sí kígbe ká gba Yorùbá ká kúrò lọ́dọ̀ Fúlàní. Ok, ó ti sọ lánàá and I'm very happy. Ọ̀rọ̀ yìí tó jáde lẹ́nu, mo dẹ̀ tún gbọ́ lẹ́nu, ó ti pẹ́ tó ti pẹ́ fún. Now ó ṣeé ṣe é sí, kì í ṣọ̀rọ̀ tri nation mọ́, kì í ṣọ̀rọ̀ anybody mọ́, ọ̀rọ̀ ọmọ Yorùbá lélẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ tri nation.
Ẹ ṣé bàbá, thank you sir. Ẹ ṣé sir. Bàbá, lórí ọ̀rọ̀ DRY, kò sí nǹkan tí ẹnì kankan á lè ṣe torí agbára wà lọ́wọ́ Ọmọkọrẹ́. Agbára tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ 5,000, 5 million petition wa. Ìdí èyí, òun ló gbé ìjọba adelé wọlé. Opinion títí ń lẹ mú wa yẹn, ohun tó kọjú sí yín ó dẹ̀yìn sólòmí. Ìdí èyí, brother wa láti India, ẹ bá gbóhùn sókè.
Ẹ kú ètò.
Ètò ni ẹ.
Nǹkan àkọ́kọ́ ni wípé Adelé, torí ó pẹ́ kí n tó join program yìí, ṣé voice note ló send jáde ní àbójọ wà lórí program kan ló fi sọ ọ̀rọ̀ yẹn jáde?
Ẹ ó dà pé ó dà pé ó wà lórí program kan bí it was first message èmi gbà ní tèmi.
Wọ́n bínú pé mo béèrè. Program wo ni wọ́n ṣe? Torí pé rí program tó dàbí ẹ̀yin tẹ́ ti dúró láti gbà yìí. Tádélé bá máa jáde, ó gbọ́dọ̀ jáde náà sórí program yìí kó wá sọ̀rọ̀. Ìyẹn kìíní. Ìkejì ni Tádélé bá mọ̀ pé òun ti dúró déédéé, kó sọ̀rọ̀ jáde, kó tún gbogbo cabinet wèrè wọn yẹ ká, kó dẹ̀ dúró gẹ́gẹ́ bí ọkùnrin. Kì í ṣe pé wọ́n máa máa sọ̀rọ̀ lẹ́yìn, wọ́n máa máa lo echo kan sọ̀rọ̀ lẹ́yìn. Kó jáde pé òun ṣẹ̀ṣẹ̀ jẹ́ olórí ń sin ni o. Ẹgbẹ́ àti gbàdúrà náà kọ́ lọ́n pààrọ̀ àwọn tó ṣáájú tẹ́lẹ̀, kọ́lọ́n gbé èèyàn gidi dìde. Nísìnyí Ọlọ́run ti gbọ́ àdúrà, Ọlọ́run ti pààrọ̀ wọn. Ẹni tó wá declare ń sìn báyìí, kó jáde gangan gẹ́gẹ́ bí olórí, kó ká mọ àwọn tó yàn, ká mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé nǹkan mi dìde. Kì í ṣe pé ok o, àwọn eléyìí náà ti dìde ń sìn o, àtúnfẹ́ kó àwọn Sunday kan mára. Èèyàn tuntun la fẹ́ sìn tán fẹ́ strong, kì í ṣe gbogbo àwọn tó ti lẹ́jẹ̀ lọ́wọ́. Kó jáde gẹ́gẹ́ bí olórí, torí.
Torí tọ́lọ́run ti yẹgi mọ́ màmá bíbá ó dáa. Nígbà kan àwọn pásítọ̀ kan jáde pé obìnrin wọ́n ràn wá ní, wọ́n ràn wá ní, à ń bú pásítọ̀ yẹn gbà yẹn ni.
Pásítọ̀ Ṣẹ́gun sọ pé ọ̀rọ̀ ni bàbá yẹn dẹ̀ ní.
Pásítọ̀ náà, pásítọ̀ Nurudeen àbí kan.
Prophet Ṣẹ́gun Ọ̀nà ọ̀rọ̀ ni.
Pásítọ̀ pásítọ̀ Nurudeen kan báyìí.
Prophet Ṣẹ́gun.
Ó sọ pé wọ́n ràn wá ń gbà yẹn ni. Àwọn bá pásítọ̀ yẹn jà, sọ pé kinní kan kinní kan, àṣé wọ́n rán màmá yẹn wá ni. Bí wọ́n ti ràn wá, rán ra ìwá láti wá da nǹkan rú ni, láti wá kówó jẹ.
Ìyẹn Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀.
Torí màmá yẹn tọ́ sóru tó tọ́ sóru, tó tọ́ sóru màmá yẹn.
Prophet Ṣẹ́gun Adébáyọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ti pààrọ̀ ẹ̀ ń sìn sá, Ọlọ́run ti pààrọ̀. Kádélé wá dúró gẹ́gẹ́ bí ọkùnrin, kó ṣáájú, kó sọ̀rọ̀ akin jáde, ọ̀rọ̀ tó máa jí àwọn èèyàn tó ti sùn tẹ́lẹ̀, tó máa jí wọn dìde. Ká rò pé àtúntì ní olórí sẹ́yìn pé bí kíní bá ṣe ń kú lọ bẹ́ẹ̀ lọ́lọ́run àtúgbọ̀nà míì jáde. Torí ibi tán di adelé mọ́ tẹ́lẹ̀, kò lè sọ̀rọ̀, àgbóhùn ẹ̀, ṣùgbọ́n tó fi lè sọ̀rọ̀ pé òun ti yẹgi fún màmá ń di o, ẹ̀ pé Ọlọ́run ni.
Wọ́n ní Ọlọ́run òmìnira, Ọlọ́run òmìnira ti jábọ́. Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run òmìnira tí ọ̀nà ó ti padà jábọ́ o.
Sẹ́yìn pé kòtò tán gbẹ́ sílẹ̀, Àwọn gangan ló jèsì fúnra wọn.
Ọmọ kan. Bẹ́ẹ̀ ni.
Tó láti ń pe oríṣiríṣi ẹ̀wọ̀n tán máa kó ara wọn sí, ṣùgbọ́n sí àwọn gangan la máa wọ́ tuurutu ẹ̀wọ̀n wọn. Ẹ̀wọ̀n tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n bá jórí omi la máa bá kọ́ ẹ̀wọ̀n wọn sí ni. Láì jẹ́ Ìbàdàn láti máa ṣe ni nílùú wọn, nílùú ya wọn, wọ́n tètè fọwọ́ sí ibi kán júwe ibi tí wọ́n ti máa ṣẹ̀wọ̀n wọn.
Ẹ jẹ́ mọ̀ pé àwọn dìdìrín kan wà náà, àwọn ọmọ Yorùbá ẹ ọ̀tọ̀ ní ẹbẹ bẹ́ẹ̀ máa rí wọn, àwọn ìyá òṣì kan, wọ́n máa bọ́ síta lọ́la, wọ́n máa ní ìyá wọn ló ń ṣe kíní kan. Gbogbo ohun tí ìyá dúpẹ́ Onítìrí ṣe.
Ìgbà àwọn jẹ́ pé àwa ara àwọn tọ́bẹ̀ ti bà ń di nìyẹn, ọ̀bẹ ti bà wọn yẹn ń di.
Gbogbo ìrìn àjò ilẹ̀ yìí ó wà lọ bọ́n bá pàdé kó má kọjú ọlá ń sìn, á ṣàlàyé bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ṣe lè gba Yorùbá. Yàtọ̀ sí yẹn, ẹ lọ sórí Article 1, United Nations Chapter 4, kí náà ti ń pè genocide kìíní kan.
Adelé tó gbéjọba wà lọ́wọ́ ẹni kó jáde gẹ́gẹ́ bí ọkùnrin, kó fọ̀n jáde bí àrá.
Ọkùnrin.
Nǹkan tá a fẹ́ nìyẹn.
Ìdí yìí Bọ̀ kí ìyá ìwà kó yìí máa yẹn ẹ òun lọ́lọ́run fi gbé fún Ọlọ́run dẹ̀ ti gbé fún Ọlọ́run dẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ lẹ́yìn wọ́n ti lé ẹ̀.
Ó fọ̀n jáde bí àrá. Ìyá ti rẹ̀, ti rẹ̀.
Wọ́n ti sáàkì
Ti rẹ̀, wọ́n ti sáàkì ẹ̀dá.
Wọ́n sáàkì ẹ̀ dànù wọ́n bá kàn kó bá tó wírí
Ẹ wá nọ́mbà délé, ẹ wá nọ́mbà délé, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Àwa ò fẹ́ lè tó náà máa sá pamọ́ tí wọ́n ní nọ́mbà ẹ̀ bí ọ̀gá ẹ̀ tó yẹgi fún. Ó jáde síta, ẹ pé nọ́mbà ẹ, bá sọ̀rọ̀, sọ fẹ́ wá sórí program, a fẹ́ mọ̀, àbí tí ò bá wá, ọ̀rọ̀ tó fẹ́ sọ jáde a fẹ́ máa rí, a dẹ̀ máa rí pàṣẹ, ká dẹ̀ máa rí tó ń ṣiṣẹ́. Àfẹ́ kẹ́nìkan sá pamọ́.
Ọ̀rọ̀
Nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ wá nọ́mbà, ẹ lè bá sọ̀rọ̀.
Ẹ̀nà kékeré ni nọ́mbà ṣẹ́tẹ̀. Ẹ jẹ́ kí ìjìnlẹ̀ tiẹ̀ kọ́ máa treat ẹ̀ náà. Ìjìnlẹ̀, ẹ jẹ́ fi ìjìnlẹ̀ ẹlẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ bọ
Ok, ìjìnlẹ̀ ń bá sọ̀rọ̀, ìjìnlẹ̀ ń ṣe program yẹn.
Ìjìnlẹ̀ ń ṣe, ó ń ṣe, ó ń ṣe ìdí yìí. Kò ní bàjẹ́, kò ní bàjẹ́, brother mi. Thank you very much. God bless you. Ẹ̀yà ṣetán, ẹ̀yà ń relé. A lè torí àwíjàre kí tọ́tán lẹ́nu. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa pàdé lórí ìkànnì ní aago 8 ọ̀rọ̀lẹ́ ọ̀la. Mo fọlọ́run, mo fi ṣèṣọ́ fún gbogbo yín. Ọlọ́run ààbò, ọba tí ń dáàbò bo ni lọ́sàn-án àti ní òru, kí Ọlọ́run kó dáàbò ìgbé mi àtẹ̀yìn àtọmọkọrẹ́. Gbogbo àwọn ọmọ òtún fẹ́ tá a fẹ́ ìran wa dénúdénú láti gba ilẹ̀ Yorùbá láì fi ẹ̀gàn ṣe, kí Ọlọ́run kó pẹ̀lú wa. Ẹ lẹ́yìn Ọlọ́run, ilẹ̀ Yorùbá ni. Gbogbo wa tó dejò tó wá fẹ́ ṣọ́ mi lójú oorun lóru lénìí, má lọ kọ will ara ẹ sílẹ̀ o. Tó bá kọ will ara ẹ sílẹ̀, ọ̀run ló lọ, ọ̀run làlà. Èdè yìí ẹ, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó tu ọkàn mi lára, ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí Wálé ọmọ àlè ọmọ Fádù tiẹ̀ ń rìn láàrin àfonífojì ikú, èmi ọmọ Ọlọ́fin Àgbódèrè, ọmọ àròwó má egun, ọmọ ọkọ Ọ̀yọ́, ọmọ adágunjà, ọmọ asálù ọ̀tá, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí pé Olódùmarè wà pẹ̀lú mi, pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ mi. Ọgọ́ rẹ̀ àtọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Gbogbo ẹ̀yin ọ̀tá mi tẹ́ ẹ ti lọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ àti ṣe yẹ̀yẹ́, Ọlọ́run dójú kọ́lọ́run Olódùmarè kó bá mi dójú tì yín. Kí Ọlọ́run kó gbógun ti ẹnikẹ́ni tó gbógun sí mi. Gbogbo ẹni tó fi mí ré, Ọlọ́run Òdùmarè, Ọlọ́run Òṣùmàrè, Ọlọ́run Òdùà, bá mi fún wọn ré. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣépè fún mi, Ọlọ́run Òdùmarè, Ọlọ́run Òṣùmàrè, bá mi gbé wọn ṣépè. Gbogbo ẹnikẹ́ni tó bá lo àásán tàbí àyájọ́ tàbí pè tó lọ síwájú ànìjọ̀nú tàbókù tàbóríṣà, ó lọ sẹ́jú ẹlẹ́gbẹ́ ni, alára agbó ni, ọ̀sán yìí ni, iwájú ànìjọ̀nú ni. Ọlọ́run Òdùmarè, Ọlọ́run Òṣùmàrè, gbogbo ohun tó bá rán sí mi, jẹ́ kí ibi kó padà lọ bó níbi, jẹ́ kí èdìdì kó padà lọ bẹ́lẹ́dìdì, àtẹ̀fún àtàsàsì, mo ní back to sender kó padà lọ bá wọn ọ̀tá mi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti perí mi níbi òfò ní kò jẹ́ kán ṣe láyé, pẹ̀lú àṣẹ rẹ tó ń jẹ́ Olódùmarè. Ọlọ́run, pa mí mọ́ pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ mi tó wà lórí ìkànnì yìí. Olúwa, pa wọ́n mọ́. Gbogbo ẹni tó wá bá mi share program yìí ní alẹ́ yìí, ẹ ní jẹ èkòrò, ẹ ní jẹ ìkánjú. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń comment lórí ibi ilé ni, gbogbo ẹnì kọ̀ọ̀kan yẹn á búyọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe olùgbọ̀wọ́ fún ètò yìí, látòrí ìyàwó Charlie Deborah, Professor Ṣọlẹ́ ọmọ onífẹ̀ẹ́ mọ̀rẹ́, ẹ Adédèjì Adétúnjì, Ìyá wa olórí oko káfàtà, olórí oko káfàtà, òun ni Lọ́rádé pẹ̀lú ìyá mi, gbogbo àwọn ìyá wa, ìyá wa Tayo Brown, àwọn ìyá aládùúrà, àwọn ìyá wa Rẹ̀mí Ọládòkun, brọ́dà wa láti Togo, Alhaji láti Togo, Alhaji ní Canada, ó wá ń ṣe baríbakú ẹ̀. Wọ́n tún kí brọ́dà wa Michael Ojúlà, ò ní jẹ́ kóró, ò ní jẹ́ ìpọ́njú o. Gbogbo ẹ̀yin tẹ́ wá fún wa ní sticker látòrí ikùn yín bí ìyá wa sòtítọ́ bí ẹni lá gàrí. Ẹ mọ̀ pé gàrí máa ń dùn pẹ̀lú ice block, pẹ̀lú kúlíkúlí. Gàrí a máa ń gbádùn gàrí pẹ̀lú kúlíkúlí, bó dẹ̀ jẹ́ ja dídín ni, bó dẹ̀ jẹ́ ja ṣáwá ni. Báwọn àwòrán bá máa mú gbogbo ẹ̀ka wá pa kéku ké mú gàrí ẹ̀ka tẹ sí fàájì lè lágbára. Àwọn wá wá tarodo, ata lè ò tí ì pọ́n tán, àwọn wá mú yọ ni ké má tarodo yẹn pẹ̀lẹ́jà, ká bẹ̀rẹ̀ sí ní máa fi mọ gàrí, omi dùn jù. Ọlọ́run ò ní kó àtúrí wa lọ́la. Àtẹ̀mí àtẹ̀yìn àní tójú oorun lójú kó àpèpá lójú oorun lójú àlá kò ní kàn wá. Cardiac arrest kò ní ṣẹlẹ̀ sí mi pẹ̀lú yín. Oorun ayọ̀ la máa sùn. Mo kí gbogbo yín tẹ́ bá mi ṣe àprógà yìí. Ẹ ní wọlé ikú, ẹ ní wọlé àrùn. Ọmọ aráyé ò ní fẹ̀jẹ̀ yín bòrìṣà, ọmọ aráyé ò ní fẹ̀jẹ̀ yín bọ̀lẹ̀. Àánú Ọlọ́run á wà lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín. Iṣẹ́ ìṣe yín ò ní dòkú. Àánú Ọlọ́run á fọ̀hún jáde nínú ayé yín. Mo kí gbogbo wa pé ó dàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè, ó dàárọ̀. Ọmọkọrẹ́ bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Thank you very much. God bless you. God bless Yorùbá land. God bless Yorùbá land. God bless ilẹ̀ òtúfẹ̀.
Aṣọ lóríṣiríṣi.
Ó dàárọ̀. Wálé Wálé Àdì TV.
Ẹ̀yin mọ́mí mi tí bá sọ wípé aṣọ wà, ẹ trust me, I have it.
Good night.
Àwọn aṣọ tọkùnrin tóbìnrin lóríṣiríṣi. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí ẹ bá ti lè rajà lọ́wọ́ mi tó jẹ́ pé US dollar lẹ fi sanwó fún mi, ẹ ní sanwó shipping. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣé mọ̀ pé owó ti Canada ó kéré? Tí ẹ bá ti fi Canadian dollar sanwó fún mi, ẹ̀yin lẹ máa ship ọjà yín fúnra yín o. Fúnra yín lẹ máa sanwó shipping o. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ wá ní Lady K, Canada ló wà ní, Canadian dollar ni máa fi sanwó fún ẹ. Tẹ́ bá ti lè fún mi ní ìṣirò Canadian dollar, ẹ̀yin lẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ máa sanwó shipping o. Mi ò kí ń ṣe báyìí báyìí pẹ̀lú business mi. Àwọn tó bá mi rajà, wọ́n mọ̀ mí, tí wọ́n sì lè fọwọ́ mi sọ̀yà wípé ẹ̀ ẹ̀ nítorí paramọ́lẹ̀ Lady K kọ̀rọ̀ wọ̀ sí paramọ́lẹ̀ mi ṣe kí ni mo pè ó kọ ọ̀rọ̀ ìwọ̀sí. So fún ìdí èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń tà. Bákan náà, mo ní àwọn fìlà tó fine. Irun mi ò jẹ́ kí n lè máa dé àwọn fìlà yẹn ní àsìkò yìí sí, torí ẹrù yẹn pọ̀ kọ́ kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo èyí tẹ́ bá nídìí àwọn fìlà lóríṣiríṣi, bóyá mo dẹ̀ ṣì máa bond gbogbo ọwọ́ ọrùn mi, má lè máa fi dé fìlà, máa fi display dẹ̀. Ẹ̀ mo láwọn fìlà tó jẹ́ pé bí mo ṣe rí gan, mo lè dé tó dẹ̀ máa ṣe rẹ́gí, tó máa ṣe rẹ́gí. Irú àwọn fìlà bẹ́ẹ̀ wáyé. Tẹ́ bá wò pé à ẹ ṣerú ẹ nílé dé fìlà, ẹ gbàgbé. Tẹ́ bá ti bond ọwọ́ ọrùn yín, tẹ́ ti sanwó ẹ̀ di donut, ẹ kó sínú fìlà tó dẹ̀ máa tún wá fine, tó máa gbá ski, tó máa mú yes. Mo láwọn fìlà lóríṣiríṣi. Mo láwọn fìlà tẹ́ lè lò lásìkò tútù yìí. Tí òtútù bá tún kásẹ̀ ńlẹ̀, ẹ tún lo fìlà yìí. Tẹ́ bá wọ native, ẹ fi lò. Tẹ́ bá lo English, ẹ fi lò. Bákan náà, àwọn oúnjẹ tó ṣara lóore gidi, ó wà ní Lady K African Store. Gbogbo lowó ní store Lady K. Gbogbo lowó, anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa, ó wà ní Lady K African Store, títí dórí iṣu. Iṣu ó wà, bread agége ó wà ní Lady K African Store, àwọn chips ó wà ní Lady K African Store, àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi àti edé ńláńlá bọ̀gìdìbọ̀gìdì, edé yíyọ ó wà ní Lady K African Store, àwọn ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ ṣùṣù, ẹran gidi, kì í ṣàwọn ẹran gbẹ́gbẹ́ o. Tí bá sọkọ̀ fún yẹn, trust me. Àwọn tó ń ra ẹran lọ́wọ́ mi ní Canada tó kọ́ máa ní àlẹ́ ní kẹjẹ́ kìí fẹ́ kọ́ra díẹ̀ kí wo bó ṣe rí. Mo fi àsìkò yìí sọ fún yín pé wọ́n tún padà wá, wọ́n tún bá mi rà sí gbangba ta ni mo ti ń sọ yìí. Wọ́n tún bá mi rà because ẹran tó da ni mò ń tà. Mi ò ta ẹran gbẹ́gbẹ́, ẹran tí ò gbádùn, ẹran já túkẹ́túkẹ́ àbí ẹran agric, no. Àwọn ẹran màálù tó gbó dáadáa, tinú ẹran lóríṣiríṣi, ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹran ògúfe náà ó wà ní Lady K African Store, àti tinú ẹran ògúfe ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn turkey ó wà. Àwọn tó ń béèrè fún carton carton turkey, lágbára Ọlọ́run ẹ̀ tí láìpẹ́ láì jìnnà, àtúbẹ̀rẹ̀ sí ní ta pálípálí, because a lot of people máa ń pè, "Lady K, mo fẹ́ half carton of chicken. Lady K, mo fẹ́ this." Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, màá bẹ̀rẹ̀ sí ní half carton yẹn náà. Mo need àti get one more freezer.
Tó tóbi dáadáa tá a máa fi load pálípálí turkey náà sí. Space wà tá a lè gbé sí. Kúdí ló sì ṣòjòrò. Ẹ wá bá mi rajà kí n lè rí kúdí fi gan. Ẹ ṣe ojú òní tìyí. Bó tilẹ̀ jẹ́ wípé latest news tó tún gbé kiri sí ọ́ lè mi kọ́ ni mo ní store, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́mọ 10, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́kọ mẹ́ta, mo gbà bẹ́ẹ̀. Kò sí ìtẹ́ bú mi tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ ti lèmi kọ́ mo ní store, àbí èmi kọ́ mo ní, wọ́n fi mí síbẹ̀ ni. Ọlọ́wọ́ á dẹ̀ sọ mí dọ̀gà ẹ, ọlọ́wọ́ á sọ mí di CEO tó gbáàsì. So ẹ jọ̀ọ́, wá patronize mi, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa. Àpòpọ̀ àbáyàwó yẹn lẹ́nu pé àìwò la tún gbọ́ ìhun tèmi náà tún rí nìyẹn o. Ṣó orí burúkú tó tún ṣe kiri fún mi sí nìyẹn pé èmi kọ́ mo ní store, wọ́n fi mí síbẹ̀ ni. Mi ò dẹ̀ báyọ̀ jiyàn. Ẹ Bíbélì gan sọ, ó ní rẹ̀rẹ̀ sílẹ̀ kó wọ́n Ọlọ́run gbé ẹ̀gà. Ìgbéga Ọlọ́run ni mò ń wá, kì í ṣe títí ẹ̀yin abatẹnijẹ́ gbogbo. So ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ẹ̀ní sọmọdù táyé ò ní já yín bọ́, ayé ò sì ní já àwọn ọmọ ológo yín bọ́. Ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo fẹ́ lẹ́dùnmáà ibẹ̀ yá. I need money, mo need kudi, owó, owó. Bákan náà, gbogbo àwọn kan tẹ́ lè fi ṣe irun yín, irú kíní tí mo kí láti pè tí mo fi ṣe irun mi sí store mi ni mo ti mú nǹkan mi, mò ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ something like this, and it's very beautiful, kò dẹ̀ heavy, ó fúyẹ́. Ẹ wo bí ọwọ́ irun yẹn ṣe pọ̀ tó, kí ẹ wá sọ pé gbogbo eléyìí báyìí ó fúyẹ́. Kálá àwọn kíní mi ni ó máa ṣe kí ni ó máa wúwo. Ó dẹ̀ ní coils, coils wà lọ́wọ́ ẹ̀ gan. So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan tẹ́ lè fi ṣe irun, àwọn something like this, àbẹ́yẹ òtẹ̀ wá tún wá fẹ́ àwọn tó ní coils, ẹ fẹ́, ẹ kàn fẹ́ àwọn normal expression, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bákan náà, àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn human hair, àwọn braid, àwọn twist, oríṣiríṣi wig ó wà ní Lady K African Store. Bákan náà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra tura soap, ẹ fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ẹ fẹ́ ra fix, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ wá tún fẹ́ ra àwọn jewelries ìgbàlódé, mo ní àwọn jewelries kan, ẹ̀yin ìyá mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn jewelries tẹ bá lò bá máa bòdì lọ́rùn yìí, ó kún Lady K African Store. Bákan náà, tẹ bá tún wá fẹ́ ra spiritual items, ìyẹn gangan ní bàbá. Ọdún tuntun la wà yìí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ohun tẹ́ tí ń fèsì láti ìgbà yìí, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ dira kọ́lọ́ba yìí fi òpin sí gbogbo ìṣòro yẹn. Àwọn nǹkan tẹ́ lè fi rọ́ ibi dànù, tẹ́ lè fi rébi dànù, tẹ́ lè fi attract ògo tuntun wọnú ayé yín, àwọn iṣẹ́ tó wà òkè dáadáa ní ipasẹ̀ àdúrà tó dẹ̀ ń jẹ́ bí idán, confirm work, ó wà ní Lady K African Store. Ọdún tuntun la wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ẹ wẹ òṣì dànù, ẹ wẹ promise and fail, ìjákulẹ̀, àwọn ìṣòro tẹ fèsì ní 2025 yẹn, ẹ wẹ̀ dànù ní early this year. Kẹ wá lo iṣẹ́ àánú, kẹ wá bẹ̀rẹ̀ sí ní rà àánú gbà, kí àánú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kọ́nà wá ṣí, kọ́nà ọ̀la. Anything spiritual items ẹ bá fẹ́, ẹ pè Lady K African Store. Bákan náà, tẹ bá fẹ́ ra oyin gidi, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra oògùn diabetes àjẹbídán, oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, ó wà ní Lady K African Store. Oògùn diabetes ó wà lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀lé introduce àwọn èèyàn sí mi, mo dúpẹ́ o, because ẹlòmíràn pè mí pé ẹjọ́ owó fún mi ní phone number yìí ni o, mo fẹ́ ra oògùn diabetes ní ṣó wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ̀ fún ní nọ́mbà mi àti ẹ̀yin tẹ́ ẹ̀ fún àwọn èèyàn ní nọ́mbà pé ọ̀dọ̀ Lady K mo ti ra aṣọ tẹ́rí lára mi yìí, àìbọ̀lẹ́ ti ra aṣọ yìí, ọ̀dọ̀ Lady K ní phone number ni. Mo fẹ́ fàdìsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé o. Gbogbo ẹ̀ ní mò ń rí ní agbára Ọlọ́run, ẹ̀yin náà dẹ̀ máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, diabetes kì í ṣe nǹkan tó dáa. Oògùn diabetes tó wà òkè tó confirm dáadáa, ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa wà difficult fún yín láti lọ sí toilet, ẹ nídà àti dára yín láàmú mọ́, ẹ̀yẹ ṣáà lò kẹwàá wo bẹ́ẹ̀ ṣe máa lọ toilet wọ́ọ́rọ́wọ́. Gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Èwo ló tún kù tá àti polówó? Gbogbo lòwò ṣá ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó jẹ́ epo pupa, ẹ pè mí. Àwọn ẹja Thailand fish ńláńlá, bọ̀gìdì bọ̀gìdì, ẹja gbígbẹ, ó wà ní Lady K African Store. Díjà amárúgbó ta kébékébékébé. Ah, ṣé mo ní mọ́ nínú bíbá báyìí? Gbogbo ètò wà bíbá yìí mo ti tà tán, àfi tí mo máa tún lọ mú wá nínú lọ. Díjà wà, bóyá kí n lọ mú wá kẹrin. Díjà tó confirm, ṣé rí díjà yẹn? Ah, ṣé kò sí kankan bọ́ bí? Ok, mo ti rẹ̀ yọ̀ kan. Ṣé rí díjà tẹ̀ wò yìí? Ṣé rí díjà yìí? Díjà tẹ̀ wò yìí, a sì ní nínú store lọ́wọ́, a ní nínú store. Kódà ó tún wà lójú ọ̀nà gan tó tún bọ̀ kọ́lọ́ kó ṣọdé láyè. Ṣé rí díjà tẹ̀ wò yìí? Kò sí country tí mi ò lè send ẹ̀ wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí country tí díjà yóò wọ̀, because Ó wà òkè gan. Àwọn òyìnbó gan ṣe àyẹ̀wò lórí ẹ̀, wọ́n rí i pé yes, wọ́n rí lè ṣe náà ní Nàìjíríà. Nàìjíríà ṣe nǹkan, Nàìjíríà ṣe nǹkan. Ẹ gbọ́ mi, Nàìjíríà ṣe nǹkan. Wọ́n mọ̀ pé yes, ginger yìí confam. Ẹ múra, àwọn custom jẹ́ kó wọlé, kó ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀. Any country, bàbá yìí send ẹ̀ sí, ó dẹ̀ wà papọ̀ gbogbo níṣe ní ṣẹ́rí. Ó dá kéèyàn ní ginger ìdílé kẹ́ máa gbẹlúra. Ó ń ṣiṣẹ́ fún egungun, ó ń ṣiṣẹ́ fún fat, ó ń ṣiṣẹ́ fún bí kí ló ti pè é, cholesterol, ó ń ṣiṣẹ́ fún period, ó ń ṣiṣẹ́ so many things ló ń ṣiṣẹ́ fún. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí wípé confam bí mo ṣe sọ bẹ́ẹ̀ lẹ ṣe bàbá díjà tẹ̀ wò yìí. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, tẹ́yìn ò bá tiẹ̀ nìyà kankan, ẹ bá mi share fún àwọn èèyàn láti bẹ̀ lọ, àwọn tó nílò nǹkan wọ̀nyí tí nǹkan ṣe lágọ̀ọ́ ara. Ẹlòmíà sọ pé àti rajà online ó ba òun lẹ́rù. Èmi lórúkọ, ẹ wá bá mi rajà, kò sí kankan tó máa ṣe owó yín. Nǹkan tẹ bá order, òun lẹ máa gbà. That is me. Mo lórúkọ mi ìdẹ́ni jẹ́ kó bàjẹ́ káwọn dúpẹ́ má fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọdé ayẹyẹ mi lẹ̀ fàyè ṣe. So anything tẹ bá fẹ́ rà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wàá ní nǹkan rà, ẹ bá mi share. Bí tẹ bá share sí, from there, àwọn tó nílò something like this wọ́n á rí, wọ́n á lè rà. Ojú òní tiwa o. Odùduwà Nation, ẹ bá mi kọ ìparí ẹ, ẹ bá mi kọ sí comment section, kẹ́ ẹ bá mi subscribe, kẹ́ bá mi tẹ notification bell yìí. Ní agbára Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.